Worry, màá àjọ ń lọ ni.
O ti ń kí wọ́n lẹ̀.
Àjọ ń lọ, ayé mọ́ worry, àjọ ń lọ.
Ó dáa O, wọ́n kù múra o.
Ẹ dákọ̀ wọn.
Ẹ o kọ̀wé fún mi pé.
Àwọn òkè ó yẹ kọ́ ló sọ.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ṣẹ́gun Ògúngbà ìlú kọ mi. Adéǹkẹ́.
Yes, sir.
Àjírebí.
Ají dáadáa. Mo ti miss ẹ.
Mo ti kí ọ ti pẹ́.
Mo ti miss kíkí yẹn.
Pẹ̀lẹ́ díà.
Ẹ káàárọ̀ sir. A kú ojúmọ́.
Yeah, you welcome.
Thank you, sir. Adénìkẹ́ ọmọbìnrin náà ṣọlá ló kọ tèmi náà. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa láàárọ̀ yìí. Kí wọ́n tí wọ́n bá fi nǹkan lọ yàn, ìdáhùn onítọ̀hún ni ó sọ bóyá ó gbà tàbí ó gbà. Tí wọ́n bá wá ní à a fẹ́ fún ẹ ní wáyà yìí o, wọ́n á ní wẹ́ ẹ fọ̀rọ̀ wáyà yìí lẹ́nu, ṣùgbọ́n ṣe rí i ní tí èmi wò ni pé tí wáyà kan bá kàn gùn lọ báyìí tá a fi so eléyà àtẹlẹ́ papọ̀, yóò mú kíkiní yìí ó dáa. Aláfẹ́ fún ọ wáyà yìí, so o fẹ́ àbó yes or no ní dáhùn.
Peter Obi.
Ẹ́?
Peter Obi.
Èmi ò mọ̀ o, sóun ni?
Peter Obi nù.
Sóun ni?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ṣé kí ni ìtumọ̀ Peter Obi? Ṣé ó dáhùn tààrà ni àbí yóò dáhùn? Ṣé ó wà in the affirmative ni àbò ń try láti.
Wọ́n wà láàrin méjèèjì, àárín méjèèjì.
Kò wà kò it's not affirmative.
Ẹhẹ́n, kò dẹ̀ reject náà ṣẹ̀kẹ́tẹ̀, ó ṣàdúró sáàrin, but reason tó fi dúró sáàrin la ẹlẹ́mi fẹ́ wò.
Àwọn ò tí ì sọ ẹni tó ń sọ.
Àwọn ṣé mo ti sọ̀rọ̀ tán ni?
Mo ti sọ̀rọ̀.
Èmi kàn sọ̀rọ̀ wáyà ni.
Oyin ògbìn nínú kara wọn ti mọ́ láàárọ̀.
À ń sọ̀rọ̀ wáyà ni.
Dẹ́dẹ̀ kí ó parí ọ̀rọ̀.
Ẹ jẹ́ àbí.
Kẹ́lẹ̀dẹ́ pẹ̀dẹ́.
Ẹ mọ̀ bóyá 500 ni.
Àbí 700.
Bóyá 700 dẹ̀ ni. Wẹ́ ó dàbẹ́ ẹ̀ pẹ́ fẹ́ right díẹ̀ láàárọ̀ yìí. Oníkálukú ti ń bẹjú látànà wípé níbo lọ̀rọ̀ yẹn fẹ́ wó sí, nígbà tí àwọn kan tí wọ́n ní ọ̀rọ̀ yẹn yé àwọn tí wọ́n ju ọ̀rọ̀ sí gbòòrò ayé pé wọ́n ti pa, wọ́n ti kún lórí bọ́n ṣe fẹ́ rìn ìrìn àjò 2027, àwọn coalition, àwọn kan tán kóra wọn jọ, àfẹ́ mọ bó ni ó ibi bo ni ó já sí gbò bá di 2027. Wọ́n ní àwọn tí wọ́n wá ní ọ̀rọ̀ yẹn ó olùfó tó bọ́ sí etí ìta wọn, ṣùgbọ́n káwọn oníròyìn mọ̀ dákọ̀ àwọn ni wọ́n sọ wípé ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, ìpàdé tó ti wáyé tí wọ́n ti parí tó ti tán ni wọ́n ṣèpàdé ń gba àwọn lọ́ọ̀rẹ́ pàdé ara wọn ní ìta orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni Àtíkù ti nawọ́ sí Òbí pé bóò ni já ṣe kínní pọ̀, kí wọ́n ṣe igbákejì, kémi ò ṣàrẹ̀, á wàá ṣe ló ní sáà kan. Nígbà bá parí ìyún ẹ bóyá wò wà gbé fún ọ, ìwọ wà mọ̀ tẹ̀ wájú bá wọn.
Can we trust politicians?
Ẹ̀hẹ́n, ìkànnù ìtẹ̀sán ìkànnù ẹ mọ̀ mú dání báwọn o. Nígbà ọ̀rọ̀ wa jáde bẹ́ẹ̀, ìgboro ó rọ́ kẹ̀kẹ̀kẹ̀ lánàá, torí àwọn tí wọ́n jẹ́ ti Peter Obi, oníkálukú náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ṣé lè pé wa àbí ò ní pé wa, ṣó lè rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀, ṣáà sọ̀rọ̀ pé a gba VP àbá sọ̀rọ̀ pé a gba VP. Àwọn oníròyìn wá wò pé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ kàn wá bẹ́ẹ̀, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ọlọ́rọ̀ gan fúnra rẹ̀ pé bó ló jẹ́. Kàkà kí ọlọ́rọ̀ wá sọ fún wa pé it's a yes Or it's a no, ọlọ́rọ̀ ni àwọn wà in for coalition.
or no.
Lákòókò, òun fẹ́ kọ́kọ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí mọ̀ pé tó bá ti jẹ́ ọ̀rọ̀ coalition, pé a fẹ́ kóra jọ pọ̀, pé òun wà fún ìdí ẹ̀sìn rèé o, torí pé òun fẹ́ ká mú orílẹ̀-èdè yìí kúò nípò tó wà báyìí, ká mú tẹ̀síwájú. Pé ṣe é rí gbogbo eléyìí, àwọn ti jọ àwọn gbogbo tó lè mú kí á kúò lọ́wọ́ ṣàkóso tí ń bẹ lóde, òun wà fún. Ṣé wàá rí ọ̀rọ̀ position or no position, I'm not for position, I'm not for position. Gbogbo tí mo wà fún òun náà ni pé kí nǹkan ó dáa lórílẹ̀‐èdè yìí.
Well, tí wọ́n bá rí ṣe, ó dáa. Tí wọ́n bá rí coalition yẹn form, ó dáa. Reason ni Nigerians Tí wọ́n sọ pé àwọn Àtíkù làwọn fẹ́ ṣe.
Coalition wo?
Tí coalition yẹn bá dúró, ó dáa, because Nigerians are yearning for a better Nigeria. Nobody can give us a better Nigeria. For example, When APC was about to be formed, coalition of different political parties ni wọ́n jọ wà, ni wọ́n jọ kóra wọn pọ̀ tí wọ́n form what it is called APC today. A dẹ̀ rí i pé wọ́n wrestle power yẹn mọ́ PDP lọ́wọ́, and today wọ́n ṣèjọba lọ. Ẹni tí ó bá gbàjọba lọ́wọ́ APC náà, kò ní jẹ́ single party kan ní ó wà, àwọn forces náà ní ó combine tí wọ́n á jọ come together, wọ́n ally together láti rí i pé àwọn wrestle power. Now, ọ̀tọ̀ ni pé ká wo àwọn wo ní come together, political parties wo ló ń come together. In those days, ACN is strong, party Buhari, CPC ngbà yẹn náà, and náà strong. Mi mọ the other APGA náà, APGA náà lẹ́yọ̀ kan tán náà dẹ̀ dúró tí wọ́n tán solidify interest ọ̀dọ̀ wọn bẹ̀, àwọn náà dá dúró. So pàtí gbogbo wọn dẹ̀ come together, wọ́n rí i pé àwọn rí iṣẹ́ tán fẹ́ ṣe, wọ́n rí ṣe. Ibẹ̀ làwọn new PDP ti wá bá wọn and some other àwọn party mi jẹ́ pé wọ́n tó nǹkan tán.
Táwọn náà dìde.
Tí wọ́n dìde. Now, eléyìí náà ní tó bá dìde báyìí, ìtòkànṣẹlẹ̀ ni pé pípò àpínpò ní táwọn APC ṣe ń gbà yẹn ni pé wọ́n sọ̀rọ̀ pò títí tó fi di towards the time tọrọ pò yẹ tó oko yẹn ju kan tó wá lọ sí Edo State láti lọ wò pé who is going to be the flag bearer of the party. Kò yẹ káwọn eléyìí náà fi ipò síwájú. Even nǹkan tán agree lé lórí pé à Peter Obi máa jẹ́ running mate o, tó bá yà wá àwọn nǹkan kan àjọ pé ní incubation ló yẹ kó wà, ẹ ní tí ì sọ jáde àtọ̀.
Wọ́n sọ.
The moment ẹ bá ti sọ jáde, ẹ ti ta kíní ẹ lọ́fà.
Sọ ti sọ ni.
Wọ́n ti Atiku said it náà pé nínú ọ̀rọ̀ yẹn wípé òun máa lo a term, tó ń bá lo a term tán, tó ń bá kúrò, òun Peter Obi wà. Wọ́n ń sọ bí ìgbà tó pé ní number one, àwọn ni wọ́n dìbò fúnra wọn, number two, òun máa ṣèjọba dáadáa débi pé àwọn yẹn ni ó bọ̀ síbẹ̀. Àwọn nǹkan kan àti pé ní ẹ fi pamọ́. Wọ́n ní onígbàgbọ́ kí lọ sọmọ rẹ̀, ó ní ìmánú, ẹ mọ̀ sínú ni, ẹ kọ́kọ́ fi yẹn pamọ́. Tẹ́ bá ti Wọ́n fi pa wọ́n mọ̀nú ni.
Màánú yẹn wọ́n fi wọ́n. Màánú mọ̀nú.
Mọ̀nú ni, mọ̀nú ni wọ́n. Onígbàgbọ́ kí ló ní mọ̀nú. So èyí ó kọ́kọ́ fi yẹn sínú náà. Tẹ́ bá ti sọ síta, olóṣèlú mọ ọ̀nà tí wọ́n fi gbà wọ́n á shoot nǹkan yẹn tí ò ní lè work mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Number two ni pé whether Peter Obi gbà tàbí ó gbà ó, ìgbà míì silence means yes. Ìgbà irú ọ̀rọ̀ tó sọ jáde, á wà mú kinní kan, á ṣe báyìí, ẹ̀ later yẹn ò tí kan bọ̀ mo wà ní coalition. Indirectly, you are letting people to realize pé wọ́n ti gba nǹkan tí wọ́n ń sọ gbọ́. So ṣe rí pé bí wọ́n ṣe sọ jáde, torí nírọ̀lẹ́ àná, ìgbà tẹ́mi tá a jókòó bí kan tá a sọ̀rọ̀, bí wọ́n ṣe sọ síta wọn, wọ́n ti tú àṣírí nǹkan tán ṣe. Ìtumọ̀ underline tó dùn mí jù ni pé tí n bá wà lọ́dún 4 tán, òun náà wà padà wá lò. No, no, ẹ̀yin kọ́lẹ̀ dìbò, ẹ̀yin dẹ́ kọ́, ẹ̀yin kọ́ ni electorate, ẹ̀yin kọ́ lẹ̀ decide fún Nigerians. Nigeria ni ó decide. But tán bá rí nǹkan yẹn ṣe o, tí wọ́n dẹ̀ lè keep ẹnu wọn o láwọn nǹkan ọ̀rọ̀ tí ó yẹ ká sọ síta o. Kì í ṣe problem tó lóṣèlú ní ni pé kì í ṣe gbogbo wọn ló yẹ kó máa sọ̀rọ̀ síta. Àwọn kan wà, àwọn àmọ̀rọ̀ sọ. It has nothing to do with the level of education. No, wọn mọ̀rọ̀ sọ. Ìdí nu táwọn ṣe ń gba spokesperson sir. Àwọn ọ̀rọ̀ báyìí máa ń lọ báyìí. Ètò àṣọ ni èmi náà ní ẹ̀sìn jẹ́ sọ jáde. I know of a governor tó ṣe gbogbo àtò dé stage kan, wọ́n ní sir, ẹ àtẹ̀bọ́ àti Yorùbá, ẹ mọ̀ tiẹ̀ sọ kankan mọ́. Ó yá, tẹ́bá ǹjọ́ anything tó bá ṣẹlẹ̀, ẹ mọ̀ nàka sí ẹni tí ó bá ti fẹ́ ìgbẹ́ ẹni yẹn wà ní ó jẹ́ bí candidate ńgbà yẹn, ẹ mọ̀ nàka sí ẹni tí ó sọ̀rọ̀. Àwọn kan wà tá a fi sí ọ̀rọ̀ sísọ, a fi rán wọn ni, you understand? Wọ́n mọ̀ nípa bóun wọ́n ṣe lè mú báyìí, bóun wọ́n ṣe lè mú báyìí. That is that. Number two, solóṣèlú lè trust ara wọn débi pé tí bá lọ́dún 4 o, ìwọ wà máa bọ̀. The point still remain pé tólóṣèlú bá sọ pé ẹ káàárọ̀ o, ilẹ̀ ti ṣú time yẹn, absolutely ọ̀rọ̀ ẹnu wọn irọ́ ni. Tólóṣèlú bá ní ọ̀rọ̀ 100 lẹ́nu, méjì péré ní òjò tọ́, 98 irọ́ ló máa jẹ́. So in that case, wípé tó bá yà wà lọ́dún 4 yẹn, sàkámàjẹ ni. But kán lọ lẹ́yìn kankan, any of them tó ń contest election, whether from rep or kìíní kan, not all the time lẹ́mọ̀ sọ̀rọ̀ gbàgbà. Ẹ ṣáà, you keep your mouth shut kẹ́ bá lè rí nǹkan yẹn ṣe.
Ṣàpẹ́ tá bá ń sòkù ní agboolé tàbí wọ́n ń ṣe ìgbéyàwó, wọ́n máa gbóúnjẹ olóbìnrin lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní oúnjẹ olóbìnrin lé kínní ẹ̀kọ́ lẹ̀, oúnjẹ olóbìnrin lé kínní, àwọn oníkà fún lẹ́ran báyìí, wọ́n ti máa pọ́n ẹ̀. Àfi tí a bá fẹ́ dá wàhálà lẹ́nu ẹbí ló kù. Ọ̀pọ̀lọpọ̀ pònú olóṣèlú bí oúnjẹ olóbìnrin ni o. Òǹkálùkù ó ti mọ̀ bóyá apá ló kàn tàbí ẹsẹ̀ ló kàn before they come together.
Ẹ̀ẹ́n, wọ́n ti pín.
Then you don't just go into alliance, coalition or alliance láì jẹ́ pé mo mọ ohun tó tọ́ sí mi. Fẹ́mi ń sọ̀rọ̀ nípa saner environment. This is not a saner environment. Kleptomaniacs ló pọ̀ nínú òṣèlú.
Aláfọwọ́ra.
Kleptocracy nìkan tá à ń ṣe. A kleptocracy is a form of a government that consists, wo mọ̀jẹ̀ ń sọ, of jailbirds, convicts, roller coaster stealers
Ìbò yẹn lágbára.
and looters.
Honourable Speaker, ìbò yẹn lágbára.
Jẹ́ pé èbó dá kéèyàn sọ ju kí n sọ Yorùbá lọ.
Ó dá
Tó ń bá tún Yorùbá kò ní ṣe Èbó ẹ̀ dáa.
Ẹ mọ̀ wulẹ̀ tiẹ̀ tu. Ẹ mọ̀ wulẹ̀ tu.
So àwọn tí wọ́n kóra wọn jọ, you see, some people will just talk n ta ti mọ̀ in the open lẹ́ẹ̀kan máa sọ. It's no more news.
Kì í ṣòro yìí mọ́.
I mean, and that is very common with Obi and the likes. Many, many people may not like what I'm saying. Obi has never come out to talk about restructuring. He's never come out to talk about local government autonomy. He will come and say, "I am interested in ending poverty." Tani o mọ̀ pé poverty wà lẹ̀? These are things that are in the public here. Everybody knows there is poverty. There are some children out of school. But what are the things that can make these things to work? Ó ní kẹ́tọ́ yẹ kó sọ, kì í ṣe "I'm here to fight poverty. I don't have interest in position."
Wọ́n láwọn lọ donate owó for children out of
No, wọ́n sọ I'm here and we have to end up children in school, out of school, and we have gbọ́dọ̀ end the poverty.
For education.
I gbọ́dọ̀ end the education. How do you want to end it? What are those things that you are going to do? Don't just talk about things that we already know. Ọmọ primary school ó sọ ọgbọ́n tó sọ yìí. Tó bá kọ́ ọmọ primary school, yóò fẹ́ pé poverty nǹkan kan ni ó sọ. So you feed on populism. You feed on things that are already in the public here. So there is no news to us. So when politicians talk, Femi will talk about political communication. When politicians talk, you have to look at every lexical item ní nǹkan tó ń sọ to begin to understand the underlying secrets within the confine of nǹkan tó ń sọ jáde.
Wípé tí wọ́n bá sọ̀rọ̀, èèyàn gbọ́dọ̀ tún gbé yẹ̀wò láti wò pé kí ni ìtumọ̀ tó jẹ́ ìtumọ̀ kọ̀ọ̀kan tó bẹ́nu ẹ̀.
Ó tún gbé yẹ̀wò. ṣé ṣé ìtumọ̀ wà nínú sọ yìí? Àmọ́ ìpè bí kan débi kan ní ìsìn gbogbo wọn dorí kodò wọn pé kíní kan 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 bẹ́ẹ̀. Ṣé ọ ti mọ̀ pé ebi ló ń pa wọ́n kọ́ mọ́ sí pé ebi ń pa ẹ̀yìn èèyàn yìí, a sì mọ̀ bá ti mú ebi kúrò. Where is that food you are talking about? Ọ̀nà wo ló fẹ́ fi mú kúrò? Ẹsẹ̀ bẹ̀ kò dùn, eegun ló wà ń bẹ̀, gbogbo nǹkan ló wà ń bẹ̀. Àwọn sọ pé a mọ̀ bá ti gbogbo ọbẹ̀ tá a mọ̀ sí nísìnyí yóò mọ̀ dùn. Ó lọ àwọn tó ra ata ẹ̀sà, ó lọ sọ wípé bí ata ẹ̀sà láti bẹ̀rẹ̀. Àwọn tó ké egun bẹ̀, ó lọ sọ wípé ẹran láàmú mú wá. You begin to tell us what you are going to do, no, not just to come us and tell us nǹkan tó wà in the public here. You just I can play on the intelligence of the public ni. Àwọn náà máa sọ pé, hey, ó ti lóun end the poverty, ó ti lóun end kìíní kankan. He has never touched issues, salient issues. Devolution of powers, you have not spoken about that.
Local government
Local government autonomy, oh sorry, oh sọ pa restructuring rí. Ẹ kàn wọ́n náà ni pé bí ń pa àwọn èèyàn àdìmọ́ ọba tí wọ́n mú ebi kúrò, ẹnu náà fi mú ebi kúrò. Wọ́n kàn play lórí intelligence àwọn èèyàn ni, on our psychology àwọn èèyàn kàn play lórí ẹ̀. Now let's talk about Atiku. Obi lóun ní, Obi lóun ò fẹ́ position. Ta ni ò fẹ́ position? Torí position kan ló fi lọ sí LP ni nígbà tó fún ní vice presidency tó fẹ́ ní Pẹ̀lú tí Wike lè dànù.
Wike lé.
Is it not because of position he went to LP? Don't let them deceive us. Their ambition overrides their reason. Gbogbo politicians ni. So when they come out with all these so-called sweet words, we should not be easily deceived. Gbogbo wọn, all of them, they see us as a prey for their sweet talk. Now let's go to Atiku. Oh, àti
Ká tó lọ sọ́dọ̀ Àtìkù, ẹja dókè lọ.
Àgídìgbò 88.7 FM.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú Kóró Náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó salad Nàìjíríà, èso cabbage, carrot, lettuce àtẹ̀wà oníkíndìnrín díẹ̀?
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn Kóró Náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí lónìí. Jẹun tó dáa.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù.
Àsàlámù àlékún múmìnì múmìnà ọ̀dà àbáhùn. Àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní Yídì Géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá. Abdulrahman Oríyọmí Hamzat ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o. Èmi ní mọ̀ kí n káàbọ̀ pé sàlámù àlékún. Ìpàdé di Wednesday ní ìdí géètì láago 7 àárọ̀. Ọlọ́run mọ̀jẹ̀ ń gbẹ̀yìn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ Islam ìlàlẹ̀ àmọ́.
Àṣẹ bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ ìsìlámù àwọn máa ti gòkè àgbà o.
Mommy, Mommy, you want to watch YouTube?
Ah, not my phone again. Every time YouTube, YouTube, YouTube.
Oh, Mommy, you want to watch YouTube?
You want to watch YouTube? Not with my phone. Ah, go and watch TV.
But there's no YouTube on our TV.
That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV, even our own TV.
Really? Yay! Thank you, Mommy.
Oh, you're welcome.
Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine.
Checkers Custard 3-in-1 pap flavour wey get sugar, milk, come still dey creamy plus smooth for mouth. Na im be the latest for town now. Even sef, this Checker 3-in-1 pap flavour dey easy to prepare and na with small shinwere you fit take buy am, still collect change on top. Checkers 3-in-1 pap, pap don dey easy to prepare.
Agidigbo 88.7 FM.
Now káwo ti Àtìkù tó sọ̀rọ̀ pé bí ọdún 4 lòun ó ṣe òun àgbẹ̀fọ́bì, irọ́ irọ́ jejeje òun ló wà ń bẹ̀. Number the only thing ni pé àwọn PDP ti sọ̀rọ̀ and that is what they have said. N tó pa Àtìkù lákọ̀ọ́kọ́ náà ló tún fẹ́ pa lẹ́ẹ̀kejì. Kí ló pa lákọ̀ọ́kọ́ ni pé àkókò north kọ́ lélẹ́yìí, south ló ní ìbò tá a ní ìbọn lọ́wọ́ báyìí. Àwọn tó wà credible wà ní south, kápẹ́ tí ẹ̀fẹ́ lé APC lọ, ẹ̀fẹ́ Tinubu, àwọn míì wà ní south tẹ̀lé mú. Engineer Seyi Makinde, he has been mooted, he wanted to be in contest for the presidency. He's from the south, in PDP ló wà. Are you getting what I'm saying? So ìwọ tó wà ní north yẹn, ìwọ náà ló tún wá wá south gbọ́dọ̀ complete 8 years wọn, and that's why they tell Atiku pé his ambition overrides his reason. It's not in tandem with realities on ground when it comes to political permutations in Nigeria. Ọmọ gbọ́ mi.
Wípé tí wọ́n bá tún wá ṣe coalition yìí náà,
yóò tún forí sọ bìkan náà ní kápẹ́ north ilẹ̀ tó fẹ́ mú. So you understand, you have to go for a southern president candidate. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ ní then ó wá nígbà tí wọ́n north bá lọ́dún 4 tán, ó wà gbé fún south again tí ó tún lò. Haúsá ò làjúlẹ̀, ó gbé fóbì, wọ́n làjúlẹ̀, wọ́n dẹ̀ mọ́ wo, wọ́n á wò pé ó yá, ẹ mọ̀ ṣe lọ bẹ́ẹ̀. They want to change the structure that is on ground. It's impossible. Ẹ má jẹ́ àtàrà wa. Gbogbo permutations náà ṣe náà, it will hit the rocks because Atiku ò tí face realities. Atiku should just step aside. Why did desperation in becoming the president? You step aside, get somebody from the south. Ọkọ̀ dúró de 2031. Get somebody from the south. Ẹ back somebody from the south. Ẹ stop all this conspiracy pé ìwọ ló fẹ́ ṣe, ìwọ ló fẹ́ ṣe, ìwọ ló fẹ́ ṣe. Pick somebody, get back it up. You will see wípé with this kind of formation, a lot of things will happen. Even kọ́ pọ̀ bí gan ni gbogbo yín wá back up wípé south ni o, you will discover what's gonna happen. Kí PDP support Obi, kan mú Hausa kan fún vice, it's gonna ó máa fly. But the point is this: I don't trust the present crop of politicians ta ni. Irọ́ wọn ti pọ̀ jù, ẹ̀tàn wọn ti pọ̀ jù. They are just playing. The reason tí government of the day, Tinubu government, tí wọ́n fi get it right initially was because àní opposition tó dáa. The oppositions were dead, they were sleeping, they were in disarray, they were scattered. Nígbà tó opposition ò bá sí mọ́, ẹ rò pé èèyàn ẹni tó wu ẹni tó wà ẹni tó wù ní ó mọ̀ ṣe, because kò sẹ́ni tó lè checkmate ẹ̀ mọ́.
Ẹni tó wà ńbẹ̀ ni ó mọ̀ ṣe.
He will become so rascally and reckless in whatever tó bá fẹ́ ṣe.
So whose fault ní Peter Bade lónìí? Whose fault? PDP are crying it is the fault of the opposition that tán lè tó lé wọn. Ẹ wá sọ pé APC ń já yín gbà, ẹ ó ń kó house yín ni, ó ń force yín ni. What kind of force is that? If your house is in order, will anybody come to your house and defecate on the floor? No, you take a stick and break his neck. That is what a man does. Ntoko nko sọ nínú Things Fall Apart nìyẹn. So it's not possible for anybody to come and defecate on your house tẹ́ bá guard ilé yín dáadáa. So opposition ló fún Nigeria problem. Àwọn náà fún wa ní problem. Àwọn ni àwọn náà jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì gan.
Àwọn kọ́nà wa ń jọba.
Náà tí opposition bá vibrant, ṣé ń gbọ́, tá máa ń lùlù kúlẹ̀kùlẹ̀ yẹn, èèyàn ní sùn. Ọgbọ́n kí wọ́n lùlù kúlẹ̀kùlẹ̀ yẹn, àwọn olùkọ́ tó pé lùkú ni, kò sẹ́ni tí ó sùn nílẹ̀ hùn. If the present government tá bá mọ̀ pé opposition wà vibrant, they will sit up. But opposition wọn ní clue, àwọn gan wà clueless.
Àwọn Coalition wa yìí kọ́?
Coalition gan wà clueless. Àwọn olófẹ́ dá coalition lẹ̀. El-Rufai's political status ó ti wà diminished. He could not even become a minister. Because he cannot become a minister, ó ń japanu kiri. Even in Kaduna now, the governor of Kaduna and everybody are now turning against him. Uba Sani is not in tandem with him. Even in his hometown, he is becoming a personal non grata. So what are we talking about? Aggrieved people, àwọn tó sì ń kóra wọn jọ àti ìrà wọn tó jẹ́ pé they were committed to changing the status quo.
Genuinely.
Genuinely aggrieved, láti rí aggrieved ni. And I pity this country because we are treading on the same path again to doom and to damnation. So if this is the way you want to go about it, so I think Atiku and the rest should look at how can we save Nigeria.
Bó la ṣe lè gbórílẹ̀?
Mo like the good, what can we do láti rí pé àwọn, it is people first. Èyí tá n ṣe yóò is not people first o, ambition wọn ni o.
Wọ́n nítorí àwọn èèyàn pé àwọn fẹ́ mú wọn kúrò ní ìṣòro òṣì ni.
Ambition ni. It is because of the ambition. The ambition is overriding every reason. It's personal ambition. I understand tí mo sọ, personal ambition. Jàgbà lásán ni. Ìgbà tó ń jàgbà fún Buhari náà, ṣé wọ́n mọ tán fẹ́ ṣe ń gọ́ọ̀mẹ̀ntì ni? Jàgbà syndrome olówó àní, kì í ṣe jàpá o. Jàpá tún yàtọ̀ sí jàgbà o.
Sí jàgbà.
Jàgbà.
Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ ní jà.
Jàgbà, kí ni àmì orí ẹ̀? Jàgbà mírèdò jàpá rere.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
So jàgbà ni jàgbà. And when is issue of then kan fẹ́ the difference between Messi, Ronaldo, ṣó ń gbọ́, and àwọn player míì tá a ti rí. The difference ni pé before káwọn tó gba bọ́ọ̀lù, wọ́n ti mọ tán fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Messi, before you give him a pass, ó ti mọ tó máa ṣe, ó ti mọ àwọn mẹ́ta tó máa mú kó lọ́nà. Ṣé ń gbọ́?
Ó ti calculate.
Ó ti calculate, and that's why you see some other players tó máa wà ní box one on one, tó ní mọ tí wọ́n ṣe pẹ̀lú bọ́ọ̀lù.
Tí bọ̀ wà lọ́wọ́ wọn.
Tí wọ́n wà lọ́tọ́ máa pass, wọ́n ṣe máa wo kàtàkàtàkàtà. Gbàtà gbàtà náà ṣe ronú kí mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. You must think ahead. Tí máa gba pass sí mo fẹ́ jù sí, o ti wọ position tí àwọn tó wà wájú ẹ. So you must compare these things that they play the game of chess on the politics. The same thing when you compare when you are on the field of football. Tó bá pass yẹ kó tó gba pass fún mi pass, o ti position rẹ, you have put yourself in a better position. Ṣáwọn lè put ara wọn in better position láti gba pass? Tẹ́ bá gba pass yẹn tán, have you thought of what you are going to do with the ball? Àwọn youths ń gbá bọ̀ ọmọ tí mo sọ yìí, àwọn tó rí wọn pé gan, wọ́n ti wo Premiership tí wọ́n ti àti La Liga, àwọn wọ́n ti mọ tó máa ṣe pẹ̀lú bọ́ọ̀ yẹn. That is why they excel as a predator, as a goal scorer, as an attacker, a potent attacker, kò compare to àwọn pretenders ta ni tẹ́ pé wọ́n á fún wọn bọ́ọ̀tàn, wọ́n ṣe mọ̀ ṣe kátàkátà kiri. Ṣé òwò tó ta lọ gbá friendly tí Fẹ́mi gbà bọ́ọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe kíní tí ó mú hẹlẹ́hẹlẹ́ aṣọ ti dàgbà.
Kọ́mífẹ́mi mà ti dàgbà ń tiwọn.
Do you know I'm a goalkeeper?
Níbo?
Ah, wọ́n ṣe mú ladies.
Níbo lẹ ti mú?
Nínú team wọn náà.
Team èwo? Team wo lẹ ń support? Ẹ jẹ́ á mọ̀. But looking at Atiku and Obi, honourable speaker, Ṣé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí lóòótọ́, ṣáwọn méjèèjì lè ṣiṣẹ́ papọ̀ ṣá?
Mo ń gbọ́. We cannot say because àwọn different ambition tó kálukú ni. We cannot say, but if the two of them can work together, number one ni pé PDP will not support them. Nbọ náà ti fẹ́ rí? Ṣé Labour nìkan náà fẹ́ dìbò fún wọn? PDP believe pé southern governor, southern president ni.
You don't get what I'm saying. N tó fa Àtìkù ní the first time nìyẹn táwọn G5 fi lọ lẹ́yìn ẹ̀ tó fi lulẹ̀. The same thing ló sì ń ṣe the same. They believe this is time for the southern president. Tẹ́ bá fẹ́ mẹ́lòmíì, ẹ mú southern president, ẹ mú Jonathan, ẹ mú Ṣèyí Mákindé, ẹ mú anybody tẹ́ fẹ́ mú southern, ẹ jẹ́ káwọn èèyàn support ẹ. They believe this is a southern president, not an Hausa man coming again from the north lẹ́yìn gba Buhari ti lo 8 years. What are we talking about?
Ibi tí ìṣòro wà nínú ẹgbẹ́ òṣèlú Tó bá jẹ́ pé àwọn tó ṣe ti Àtíkù nu PDP, tó bá kó àwọn yẹn mọ́ àwọn míì tí wọ́n lọ àti àwọn coalition wọn tó fẹ́ lọ kó papọ̀.
Wọ́n kí ni Fẹ́mi Gbọ́, àwọn olóṣèlú Àtìkù PDP, torí wọ́n mọ̀ wọ́n jù mí lọ o.
Èrò tó ṣẹlẹ̀ ni pé kò sí bó ṣe lele tó, ara wọn tí ó like ẹ̀, tí ó support ẹ̀, ó rà pa ara wọn náà ni wọ́n jọ lọ Ara wọn náà jọ lọ tọ́jọ́ form coalition.
Torí sì ní dọ́là tó pọ̀.
But the point is that the issue tí pastor sọ sí north south, àwọn èèyàn sì mọ̀ pé south ní kíní ìsìn kan, after 8 years south ní ó tó lọ sí North, you understand?
north.
Ilé àwọn kan ṣe sọ́ngbà kan pé kán ti Òbí síwájú láti south, but tó bá ṣe pé Àtíkù Òbí náà ló bá máa jẹ, ẹ ti deny south ní opportunity another Ẹ̀ẹ́dẹ̀ wá lè sọ fún yẹn ní òṣèlú pé no, don't worry, tá a bá ṣe já tán, ìwọ wà mọ̀ bọ̀ bó wọ́n ti ń pín.
Another 4 years. Dùnú tásìkò bá lò 4 years tó ń dùn lọ.
Tó bá lóun fẹ́
Ṣé ó lè gbé ilẹ̀ after 4 years?
No, Òbí òbí inú kúrò ní kò kíníyàn ò Kíníyàn ò easy gbà mélòó ni ó fi kíníyàn ò easy bẹ́ẹ̀.
Yóò mẹ́lò mi vice ni.
Olóṣèlú ò ní irú that kind of agreement, yóò wọ̀ lójú ọ̀nà kíníyàn máa sọ.
Wọ́n ní kó ṣèwé yẹn wá báyìí wá wà kóòtù kó ṣe Written tá a sọ pé orí òun ò pé owó òun ò ronú dáadáa nígbà tó ń kọ́.
Ìwé Ìwé wo?
Wọ́n kó àwọn lọ́ọ̀yà dání tó bá ń bọ̀.
Àwọn lọ́ọ̀yà kí ni wọ́n kò dání?
No.
Àwọn náà tún kó lọ́ọ̀yà wẹ̀ pé amputation,
Kò wá binding, irú yẹn wà binding, kò wá binding.
Ẹ wò ó.
Kò sí irú agreement ẹ lè ṣe pé tí n bá lo 4 years o.
Ọmọlúàbí nìkan ló lè mú tó.
That's all.
Èèyàn mélòó ló jẹ́ ọmọlúàbí? Àwọn tápẹ́ ọlọ́mọlúàbí gan, mélòó ló sọ ọmọlúàbí nù wọn?
Oh, so kò easy bẹ́ẹ̀.
Ṣáwọn
Sorry to say o.
Ẹ ní ọmọlúwàbí state làwọn ti wá.
Ẹ̀gbọ́n náà sọ.
Ọmọlúàbí.
Àwọn náà fi béèrè.
Mélòó ló sọmọlúàbí nù yín?
Àbí béèrè ni àwọn náà fi béèrè ẹ, ó dà pé ìpínlẹ̀ ọmọlúwàbí tí ìmọ̀ ìpínlẹ̀ tọ̀dọ̀ yìí, but ọmọlúwàbí.
Ìpínlẹ̀ aṣíwájú làwa.
Aṣíwájú ni wá.
Sọmọlúàbí bọ̀,
Aṣíwájú ni wá.
Ìyẹn lè ṣaṣíwájú kó mọ̀ jọmọlúwàbí.
Aṣíwájú ni wá.
Mi ṣùgbọ́n irú tí wà
Nínú gbogbo, nínú ọmọlúàbí, nínú ìwà rere, tó tọ́, nínú ọlá, nínú performance,
Nínú nínú ìwà rere, nínú owó, nínú ọlá. nínú iṣẹ́ dáadáa.
Ayayaya o.
Ẹ sọ́tọ̀.
Aṣíwájú
Àwọn gómìnà wa náà, aṣíwájú Wọ́n PDP, wọ́n PDP, táwọn gómìnà PDP bá dúró, táwọn PDP bá dúró,
ni wá.
Ẹ parí ọ̀rọ̀.
wọ́n gómìnà Ṣèyí Mákindé tó bá dúró láàrin wọn.
Aṣíwájú ni wá.
Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, Fẹ́mi, Fẹ́mi dúró ná, Fẹ́mi, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, táwọn PDP bá fẹ́ sọ̀rọ̀, gbogbo conference tó ń ṣe yẹn, táwọn fẹ́ sọ̀rọ̀, tí mo bá fẹ́ sọ̀rọ̀, yóò tó wo Ṣèyí Mákindé lẹ́yìn báyìí pé ṣé tí mò ń sọ wà òkè yóò di ráì. Ṣèyí Mákindé náà tún mi rí báyìí, yóò tún wọ̀ pé ṣé mò ń sọ tí mo dáa.
Gọ̀sán.
Engineer.
Ó show leadership aṣíwájú.
No, engineer Ṣèyí Mákindé, of course leader ni wọ́n nọ. Of course, ẹ parọ́.
Kò ń ṣe leader kékeré o.
Oh, àní leader ni wọ́n.
He is the mover and the shaker o in PDP today o.
ṣùgbọ́n Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n lẹ́yìn meeting tó bá ti ṣe lọ́dọ̀ yìí, kí ni máa ṣẹlẹ̀?
Mo ta tún lọ ṣe ní kíní gbogbo nǹkan.
Iná kí ló wà padà ṣẹlẹ̀ wàtàkó meeting?
Wọ́n fẹ́ mọ́mọ́ ẹ̀pá wọn, mọ́mọ́ ẹ̀pá wọn kọlọ̀rọ̀ sí wà náà lọ́pọ̀ meeting.
Meeting tàṣíwájú bá ti lead. Meeting tàṣíwájú bá ti lead.
Wọ́n fẹ́ convince àwọn kọlọ̀rọ̀ sí ni.
Mo like aṣíwájú ni o. Meeting tàṣíwájú bá ti lead, tẹ́ bá ti parí ẹ̀ tán, àwọn tí ó lọ ọ̀nà ẹgbẹ́.
Àmọ̀ ẹ̀pá wọn kan wà la fi pè tẹ́lẹ̀, Fẹ́mi, àmọ̀ ẹ̀pá wọn kan wà la fi pè tẹ́lẹ̀ pé káwò bóyá wọ́n cooperate or not.
Ẹ̀rẹ́sẹ̀ walẹ̀.
Wọ́n dẹ̀ lọ.
Ẹ̀rẹ́sẹ̀ walẹ̀ nù leadership ni, ó yẹ kẹ́ lè jẹsẹ̀ mọ́lẹ̀ fún wọn.
Kí lẹ mí?
Kí lọ gbọ́? Ó yẹ PDP náà àti kò lórí PDP àti kò náà orí PDP.
PDP là ń sọ̀rọ̀ báyìí o.
Comrade Ọba Àgùn, ẹ ṣọ́ra yín o.
Ara ti ń tà wọ́n. Ọ̀gbẹ́ni já lọ lọ́ba lọ́ba o.
Ó ti pọ́dún kan báyìí tí wọ́n ti sọ̀rọ̀ autonomy.
Oh yes.
Lẹ́yìn ọdún kan, ǹjẹ́ a ti rí implementation ẹ̀? Local government financial autonomy, one year after Supreme Court judgment, yet to be implemented.
Ó máa nira díẹ̀ Financial
Kọ́mi Fẹ́mi, kẹ́ tó sọ pé ó máa nira, mi ìfẹ́ gbọ́ pé ó máa nira yẹn. Ṣé mo reason? Ṣé àwọn tí wọ́n béèrè fún, ṣé ààrò wò kó tó di pé agbọ́rọ̀ ìlọlé ẹjọ́ ni? Ok, zeal tí wọ́n fi sáré gbèpè fún, tí bó ṣe já lára wọn kánmọ́kánmọ́ sí, bínú wọn ṣe bó ṣe jẹ́ kóríyá tí wọ́n sáré ṣe ń pápápápápá, thinking about gbogbo bí ọ̀rọ̀ financial autonomy yìí ṣe bẹ̀rẹ̀, kò pẹ́ ńlẹ̀ rárá.
Now,
Eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ gan ń dunnú sí pé, ah, ok, good, good, àti ń lọ bẹ́ẹ̀ yẹn, ó ti ń lọ bẹ́ẹ̀ yẹn, ó ti ń lọ bẹ́ẹ̀ yẹn, ó ti ń lọ bẹ́ẹ̀ yẹn, ẹjọ́ mọ̀ lọ pápápá báyẹn.
Good.
Kí ló wá dé tó jẹ́ pé a year after a year, ọdún kan,
Now,
12 months?
The way tí àwọn state government, all of them, tí wọ́n ṣe treat Supreme Court judgement, wọ́n rí bí recommendation, wọ́n kà sí. Kò sí problem pẹ̀lú ìdájọ́, ṣùgbọ́n ìgbà tó kan implementation, ìgbà làwọn state government tó fún wọn lórí ọ̀fẹ́ lájẹ́ kíkiní yẹn kó lọ. Ṣé pé time kan wà tí wọ́n sọ fún wọn wípé kán mú document gbogbo bọ́n ṣe ń gbowó for the past 6 years or bí 6 months ní tán ní kán kó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí kí, I think except Delta State and one other state nìkan lórí gbogbo nǹkan tán béèrè fún kó sílẹ̀. All other states, wọn rí kó sílẹ̀. So bottleneck tó wà sí effort àwọn state government ni wípé wọ́n fẹ́ kíkiní yẹn kó lọ bẹ́ẹ̀. And kì í ṣe pé Mr President ò mọ̀, tàbí bóyá àwọn the so àwọn committee lókè yẹn, bóyá wọ́n mọ̀ nǹkan tán ṣe, wọ́n mọ̀, but mo lérò pé n tó yín dẹ̀ jù, ọ̀rọ̀ second term ni, because ọ̀nà ò mọ wojú rere àwọn governor wọn ní tí ìfẹ́ sẹ̀ wọ́n báyìí. But mo gba nǹkan kan gbọ́ pé tí first term bá lọ bẹ́ẹ̀, tán bá rí nǹkan yẹn implement, by the time tán bá wọlé fún second term, wọ́n máa rí. Ó lè nira báyìí torí pọ̀ náà wá support àwọn government, àwọn governors àti àwọn other state government as stakeholders. So ló fà díẹ̀ bá tí ó fi bí bottleneck ẹ fi dá dúró. But mo mọ̀ yí pé kò nira láti kó àwọn document wọn ní wọ́n bí tí CBN béèrè fún sílẹ̀, but látọ̀dọ̀ àwọn state government ni mo lérò pé wàhálà ti wá. However, whether we like it or not, local government autonomy yẹn ó ti wà, ó lè má jẹ́ báyìí, yóò gbéra ńjọ́ kan.
Ẹ jẹ́ n sáré dáhùn béèrè kan. Ẹnìkan béèrè lọ́wọ́ mi pé ṣé Tinubu náà, ṣé ńgbà tó tán pass bọ́ọ̀lù sí, ṣó mọ ibi tó fẹ́ gbà sí? Wípé mo ní àwọn tó wà níbẹ̀ nísìnyí, wọn mọ ibi tó fẹ́ gbá bọ́ọ̀lù sí. Àwọn náà wọ́n ti gbá bọ́ọ̀lù, àwọn kan látàn mọ́ tiwọn ni.
Honourable Speaker.
Ah, ṣé òrẹ́ ní tó wọ́n kàn máa pass wá kàn dáàbò ní gbọ́?
Yóò kàn gbá lọ pé Bóyá yóò wọnú.
Àwọn kan dáàbò ní gbọ́. Wọ́n tún lọ fọ́ àwọn èèyàn lórí inú crowd, bọ́ọ̀lù ló lọ bá náà inú crowd. So different people, we have different players, different approach. You understand? Those who score goals, some score by accident, some score by precision, àwọn míì score by knowing what to do with the ball. Now let's go to autonomy. Sori local government autonomy, Supreme Court judgement give judgement, but when tán bá gbàtàn give judgement tán, ṣùgbọ́n àwọn governors, they all gather together and say, "Look, there are certain things, bottlenecks that has to be looked into." Wọ́n á fún ọ ní 3 months moratorium. That is from August, you know what elapse. Now there are certain things that the CBN were even asking tó yẹ pé kò ó lè má possible káwọn local government submit statement of account wọn and audited account wọn for 2 years. Ṣé àwọn ló náwó ẹ ṣe lè wo ní ó kọ́wọ́ bọ̀? Ṣé àwọn ló náwó tán kó wá fún wọn? Ṣé owó tí wọ́n ná, wọ́n lè ní kán sáyẹn ẹ̀? So that is where the problem is. Ó máa indict ọ̀pọ̀lọpọ̀ governor tí ẹni HLA tàbí chairman bá dẹ̀ kọ́wọ́ bọ̀, kọ́mọ ìpò ní ó jẹ́jọ́ EFCC jókòó dé wọn. So that is why that bottleneck is there for now, tí o ti ṣe resolved, tó jẹ́ pé ara àwọn criteria tán béèrè fún, wọ́n lè mọ̀ rí unless tán bá sọ pedal lórí pé ó yá, whether ẹ ní audit o, ẹ audit o, we are going ahead. And then it is the AGF that will now order the accountant general. Accountant general one in charge of these disbursements, láti know what to do. But you see, when most of the house assemblies are not even cooperating, when most of them are stooges of the executives, kí lẹ expect kó ṣẹlẹ̀? And that's why we don't see any development. Ṣé táwọn ìbá kígbe ìjọba ò ṣe dáadáa, máa ń bèrè pé ìjọba wo? We have three tiers of government. Àmọ́ ẹ̀pẹ́ kan tí ìkan ò sí mọ́. So let's talk about Èkó local government ò sí mọ́ náà.
Ìkan wo ni ò sí mọ́?
Ṣé local government wà ní?
Èṣe bọ́nà àti ìdílé padà náà ni.
They have totally destroyed local government. It was an intentional, deliberate action of the executives láti suppress local government.
Èwo nínú àwọn executive?
Àwọn olè executive olórí executive is the governors. So you are not talking about what they did to suppress the local government from functioning optimally. And And tó bá dẹ̀ di local government láti mọ function optimally, àwọn èèyàn náà ń deny the rights wọn, because it is the local government that is closer to the grassroots, and that's why you don't see much grassroots development.
Ló dé?
Party member development la ń rí ní grassroots, party member development, not grassroots development. We see party members development, not grassroots development. Àwọn party wa nìkan láàfún ní nǹkan. Ó yẹ mọ́kọ yẹn 10, àwọn party wa nìkan ni. Ó yẹ mọ́kọ tó ti àwọn party wa nìkan ni. Women leader, àmọ́ youth leader, baby leader gan wà, baby leader.
Tàtún àwọn baby inú oṣù.
Àwọn baby wa lójó, baby leader gbogbo ní ẹyẹ mú yàn wá, àwọn náà ń fún. Go and see the way they distribute things. You go and see the way they distribute necessary essential commodities or whatever. It is the party members. So the people in the grassroots are suffering, and when somebody becomes the chairman, you are no more chairman of your party, you are chairman of everybody in that local government. But what do we see today? So local government is gone, except the federal government can take a very bold step. Àwọn state government náà dẹ̀ mọ́ tán ṣe o.
Ọ̀bọ̀ honourable speaker, ṣé step tí wọ́n federal government tó take in last year, ṣé kò ń ṣe bold step ni?
Àwọn náà mo sọ pé bold step ni, but you see the state governors, sori politics negotiation ni o, and that is why we are having Dúnàdúrà ni o.
Dúnàdúrà.
We are having problems.
Ṣe fún mi kí n ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ ni o. And you know what happened during the time of Obasanjo gan tẹ́pẹ́ they has to coerce some governors to support him. Táwọn governors party Táwọn governor, why are some governors defecting to some other parties?
Rub my back, I rub yours.
Àwọn tí wọ́n ti rí nǹkan tó pay wọ́n bẹ̀, wọ́n ti ní nǹkan tó fi entice wọn níbẹ̀. So if governors are not cooperating, tí gbogbo wọn sọ pé rárá o, how many governors ló ṣe local government election in the best possible way?
Bó ti yẹ kán ṣe.
Bó tiẹ̀ kán ṣe, how many of them tí ó ṣe selected people náà kó síbẹ̀?
Àmọ́ àwọn ìpínlẹ̀ àmọ́ àwọn ìpínlẹ̀ kan tí wọ́n ti gbé secretariat wọn di pàtìpà báyìí.
Winner takes all. So then what are we talking about? So Nigeria, sorry, apart from that, Nigerian constitution also have a problem. Àti níbi tí commissioner of police ṣé n gbọ́ tó ti ti governor mọ̀lẹ́rí. What right does he have láti ti governor mọ̀lẹ́?
Commissioner of police.
Bẹ́ẹ̀ni náà.
Ó ti gómìnà mọ́lé?
Ṣé kò sí ni?
Eh?
Ṣé kò sí ni? What are we talking about? So our constitution must be looked into. What power does the commissioner of police has over a city governor who is the chief security officer of the state?
Ta ló yan commissioner?
When all the power were concentrated in the central. So regionalism, constitutional amendment, restructuring, nǹkan tó lè save wa for now nìyẹn. Ìtàwọn máa kígbe "I will take poverty away", scam burúkú. Tani òun pé poverty wa? Tani òun pé children out of school wa? Ní táwọn yẹn bá ti mọ̀ in the public domain, lẹ́wà gbé wa lẹ́wà mọ̀ sọ n tá a ti mọ̀ tẹ́lẹ̀. Tell us what we don't know, tell us our expectations. So local government autonomy, I think the federal government should take a very, very bold step. AGF dẹ̀ sọ pé any governor tí o bá comply, it's to their own detriment.
Bẹ́ẹ̀ ni ó sọ.
Àwọn náà mọ̀ tó máa ṣe.
It's to their own detriment.
It's to their own detriment.
Tá a ti wà rí dì sí.
A máa rí wọ́n á tún á gbọ́ o. Jẹ́ àwọn ọ̀rọ̀ sọ ilé ìkàwé mọ́ gbọ́. Aya gbọ́n, ògùn gbègbọ́n ni o.
That is it.
Aya ń tiro, ògbó ìbẹ̀rẹ̀ ni o.
Ògùn bèbè.
Sórí local government autonomy, as long as the state tó bá ti bọ́ lọ́wọ́ wọn, tí federal control wọn, 2027 bọ̀, federal náà máa ṣe tiẹ̀ o. Federal will have a direct control of the local government. Àwọn governors ò fẹ́ kí federal ní direct control of local government. Ẹ tẹ́ bá ti gba, ẹ tẹ́ bá ti sórí, if I want to control anybody, control their financial life, Take away their financial power, ó ti control wọn.
Power, that's all. Ẹ ti
So governors náà gbọ́n, ó ti governors náà gbọ́n, wọ́n mọ̀ pé mo rán sọ ni o pé tí kìíní bá bọ́ lọ́wọ́ wa, federal government ló máa control local government. Tinubu lẹ́dọ̀ máa control 2027 Àtòkè nìyẹn, direct ní local government, grassroots ló ń dìbò.
Àtòkè nìyẹn o.
Kò ní sí at the mercy of the state government.
Kò ní sí at the mercy of the state government, wọn directly to local government ni.
Ṣé wọ́n wá fi ṣe local government ní kí wọ́n máa wà kí wọ́n máa wà abẹ́ ẹnìkan, kí wọ́n máa dìmẹ́sẹ̀ ẹnìkan, kí wọ́n máa dìmẹ́sẹ̀ ẹnìkan ni?
Autonomy yẹn ló dáa.
Autonomy yẹn ló dáa jù.
Lọ́wọ́ o, inú rárá.
Ṣùgbọ́n reason why that momentum is gathering now, ayagbọ́n ògúngbègbọ́n ni o.
Sì ṣí.
Ṣé tọ̀sùn?
Tọ́sùn àwọn Ó lágbára dé.
Wọ́n ṣí, wọ́n ṣí. Wọ́n ṣí àwọn ilé kan bí ẹ kan, ẹ wá bì kan, ẹ wá pàdé wa. Gbogbo tó bá fẹ́ ṣe local government náà ṣe ń ta ẹjọ́ ẹ̀yà wa ń ta lé. Yes now.
Ó ti dé level yẹn. No.
Ibi tẹ́ ẹ dé nìyẹn.
Mọ ẹ like ẹ mọ
Ah.
Ṣé wọ́n tí ìṣìlẹ̀ àwọn local government Ọ̀ṣun?
Wọ́n ṣí local government Ọ̀ṣun.
Wọ́n ì ti pa.
Wọ́n ti pa.
Ẹ wọ́n pé local government function, grassroots jìyà lọ́wọ́.
Kò sí Kò sí local government lọ́ṣun.
Ok, governor ló gbaṣẹ́ wọn ṣe.
Governor No, it's not.
Then the governor is an usurper. Governor bá gbaṣẹ́ wọn ṣe.
Court judgment ló dá wàhálà.
Court judgment yẹn ni.
Honourable Speaker, àwọn tí wọ́n jẹ́ bóyá bí àwọn core member ni, àwọn tí wọ́n fẹ́ ṣe nǹkan local government ni, wọ́n wà wọ́n ní à ẹ pàdé wa ń ta lẹ́kàn, ìta lẹ́kàn la yá, ibẹ̀ ni ẹ ti pàdé wa, ibẹ̀ ni ẹ já ti pàdé ara wa.
So kò sí.
Àwọn officials wọn, ẹ rí wọn ní abẹ́ kànga ń bẹ̀ tàbá bẹ́ẹ̀ gi.
You mean anyway, mo èmi gan lọ lé náà, mo ń lọ observe àwọn.
Ẹ sí lé ní torí pé ẹ jìnnà sílé ni.
Mo ń lọ lé.
Àwa wà lé.
Mo ń lọ lé. Èmi lérò pé bóyá wọ́n ti padà Till now.
Àmọ́ ẹ ṣì, ẹ ṣì. Till now.
This is unfortunate.
Till now, ẹ ṣì.
So a lot of development ò ní sí níbẹ̀, wọ́n ní ṣe nǹkan kan sí local
Àmọ́ tẹ̀ ń ṣe, àmọ́ tẹ̀ ń ṣe.
Okay.
Àmọ́ tẹ̀ ń ṣe. Ẹ gbẹ́nu sí mic.
So nígbà tó bá yá, we will bounce back in a very high kìíní láti tí gbogbo ẹ̀ máa dùn gan, ó kù díẹ̀ ni.
Ẹ já lọ sí Fashion Paradise báyìí. Ẹ já lọ sí Fashion Paradise ní Báṣọ̀run nílùú Ìbàdàn, ní àdójúkọ ilé ẹ̀kọ́ girama Islamic High School. Òun ẹ fún àǹfààní ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó Facebook Àgídìgbò 8.7 FM, àbẹ́yìn tẹ́ ẹ̀ tí ì mọ̀ wò wá, ẹ mọ̀ bọ̀ wá sójú òpó Facebook Àgídìgbò 8.7 FM báyìí báyìí láti mọ ibo gangan ní Fashion Paradise wà ní Báṣọ̀run. Ẹ bá ti ń bọ̀ ní Báṣọ̀run, ibi tẹ́ ẹ rí kẹ́ ẹ mọ̀ gbàbọ̀, tẹ́ bá ti sọ pé Islamic High School ní àdójúkọ Islamic ní tààrà, láì tiẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé ẹ̀ ń wo ẹ̀gbẹ́ àbí ẹ̀ ń wo wájú, ẹ ti rí gbàgàdàgbàgàdà Fashion Paradise, níbi tí àwọn aṣọ aláràǹbarà lóríṣiríṣi, àwọn bàtà tó jọjú, wọ́n ti kó dé o, wọ́n ti kó dé o. Iléyà ti súnmọ́ o, iléyà ti súnmọ́, ẹ mọ́ bọ̀ báyìí ní Fashion Paradise o. Ó sì ti bẹ̀rẹ̀ ní kíákíá báyìí náà sì ni. Ẹ ti rí gbogbo ẹ̀ ní wọ́n náà ń já láti inú bọ́ọ̀sì àti inú ọ̀rá o, kì í mọ̀ ṣeré, wọ́n ti ṣí gbogbo ẹ̀ dé ẹ́ ọ̀rẹ́ mùsùlùkà.
Ṣé ọtí ra sọdún?
Èmi ò tí ì rà, ẹ fẹ́ rà fún mi.
Jẹ́ mu ọ̀nà ṣé kájọ.
Ẹ fẹ́ rà fún mi. Iléyà ń bọ̀, iléyà ń bọ̀, iléyà ń bọ̀, iléyà ń bọ̀.
Ṣé kí mú ẹ lọ mi ìṣeré o.
Yàtọ̀ sí ti iléyà gan pé ah, ẹni date ni, ẹni date.
Mú lọ.
Ẹ fẹ́ mú mi lọ?
Mo fẹ́ mú ọ lọ.
Bó ni?
Èyí ṣe tọ́ wa lọ
Ìtagbára ẹ̀ ká ní ọ̀rá.
Ìtagbára yín kánà wà bẹ́ẹ̀.
Kí ló fẹ́ mú lọ fún?
Ìtagbára yín kánà wà bẹ́ẹ̀.
Irọ́, ṣé dandan ni ó fẹ́ mú ẹ lọ? Lọ wàá náwó sí tó fẹ́ lọ.
Tí mo bá fẹ́ ni màá mú. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo irú eléyìí, ẹ wo, ẹ òun lẹ̀ ń wò ó, òun lẹ̀ ń wò lóríṣiríṣi àwọn aṣọ aláràǹbarà eléyìí tó jọjú, bàtà lóríṣiríṣi àti fóònù, àwọn nǹkan oríṣiríṣi míì tẹ́ ẹ̀ tí mọ̀ rí tẹ́lẹ̀, ẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní rí ní Fashion Paradise báyìí.
Ètò ọ̀fẹ́ lọ Má gara tán tí má tán.
Àwọn aṣọ wà ń bẹ̀, báàgì wà, fóònù nu o, fóònù nu kẹ́pẹ́ yìí fẹ́ ra fóònù tuntun ẹ̀, fóònù tẹ́ téèyàn fi ń bá rí èèyàn sọ̀rọ̀, ẹ̀ rí ìyún náà bẹ́ẹ̀. Àwọn fóònù oríṣiríṣi bẹ́ẹ̀ ni, ọ̀nà àti àwọn míì irú míì náà bẹ́ẹ̀ lóríṣiríṣi ó wà ń bẹ̀. Oppo náà nìyẹn, Oppo phone nìyẹn, ẹ̀ lóhùn náà bẹ́ẹ̀, ẹ̀ láǹfààní àti lè rà bẹ́ẹ̀.
Sọrí kémi tó fẹnu sí, fóònù mi ń dákú. Kẹ́kọ̀ọ́ Ẹ sọ fún ẹ kọ́kọ́ fi fóònù kan ránṣẹ́ sí mi o.
Ẹ, ó yẹ, kò ní rà a bá ti kúrò bí ẹja mọ̀ lọ Fashion Paradise ń tààrà.
Mo mọ̀ mú fóònù tẹ̀lé mi.
Tó bá tàn báyìí, yóò kọ́ lo wákàtí kan kó tó bùtù.
Ah, kò yẹ ká lórú yìí o.
I know, no, no, Ẹ ti ẹ̀rọ mi sí ni.
Irọ́, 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 àwọn original báyìí àwọn ó nìyẹn, ọ̀nà nìyẹn, ọ̀nà nìyẹn, nice one.
Nice
Kí ni
iPhone nìyẹn, iPhone nìyẹn, iPhone nìyẹn, oríṣiríṣi ló wà ń bẹ̀ eléyìí tí a ti kó dé sí Fashion Paradise báyìí ní àdójúkọ Islamic High School ní Basọ̀run. Níbẹ̀ lẹ́tì láǹfààní àti mọ̀ bá àwọn òṣìṣẹ́ wa, gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀ o ní Fashion Paradise. Aṣọ oríṣiríṣi, àbáyá ni, skirt and top ni, aṣọ àwọn ọkùnrin ni, tóbìnrin ni, tọmọdé ni, tàgbà ni, gbogbo ẹ̀ ló wà ńlẹ̀ yẹn. Ẹ rọra mọ́ fi jayé lọ, àtàwọn bàtà lóríṣiríṣi náà ní gbogbo ẹ̀ ti wà ń kalẹ̀ bẹ́ẹ̀.
Agidigbo 88.7 FM.
Mommy, Mommy, you want to watch YouTube?
Not my phone again. Every time YouTube, YouTube, YouTube.
But Mommy, you want to watch YouTube.
You want to watch YouTube? Not with my phone. Ah, go and watch TV.
But there's no YouTube on our TV.
That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV.
Even our own TV.
Really? Yay! Thank you, Mommy.
Oh, you're welcome.
Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine.
Sarah needs a printer to study her lessons, and I also need one for my office. Sarah's teacher recommended the HP Smart Tank 615 printer to me. It's equipped with ink tanks that last a long time, so we can forget about buying ink cartridge. It's so easy to refill. All you need to do is buy the ink bottles and refill it yourself. Plus, it comes with 1 year warranty. Print, copy, and scan up to 8,000 color or 18,000 black pages. It's awesome. Get it today at all DreamWorks stores. Print your documents with the HP Smart Tank 615 printer for precise and vibrant prints. Call 0808 553 8331 or visit www.dreamworksdirect.com for more information.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú Kóró Náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó salad Nàìjíríà, èso cabbage, carrot, lettuce àtẹ̀wà oníkíndìnrín díẹ̀?
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn Kóró Náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí. Lónìí, jẹun tó dáa.
Lótìtọ́ àti lódodo, méjì òbí òsínnígbò ló fi jẹ́ pé Toward Construction Nigeria Limited ò pé méjì nídìí ilé kíkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Toward Construction Nigeria Limited, iléeṣẹ́ tó mójúlẹ́jà ìbánikọ́lé rekete bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ló fi jẹ́ pé gbogbo kọ́lékọ́lé àti àgbálẹ́kọ́ Toward ni wọ́n bá dòwò pọ̀ báyìí. Wọ́n ti master consulting, designing, construction, renovation tó fi mọ́ project management. Akọ́ṣẹ́mọṣẹ́ tí ò lẹ́lẹ́gbẹ́ pọ̀ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ ni wọ́n á ṣe gbé kalẹ̀ fún yín ní rekete. Irúfẹ́ ilé tó wù yín lọ́kàn yẹn, ilégbèé, ilé ìtura, ilé ìtajà, ilé iṣẹ́ ńláńlá tó fi mọ́lé ẹ̀kọ́ àbí gbogbo àrà tẹ́ fẹ́ fi lé kíkọ́ dá. Toward Construction Nigeria Limited ní ẹ̀rọnú ẹ̀kọ́. Wọ́n wà ní Suite 8, South City Shop, beside Zion Complex, Èkótẹ̀dó Road, Dùgbẹ̀, Ìbàdàn. Telephone 07031571105. Website www.towardprojectconsult.com. Toward Construction Nigeria Limited, aṣíwájú abánikọ́lé ní Nàìjíríà.
Ladies and gentlemen tó mẹ́nu ẹ̀ bó ṣe ń lọ nígboro ayé, ó yẹ sọ pé pọ̀. Kájọ pàdé o níbi ètò tó yàtọ̀, An Evening with the Eminence Band, tá a pè ní The Eminence 2025, lọ́jọ́ ṣẹ́gun Tuesday, ogúnjọ́ oṣù yìí, May 20, ó lè tó yóò wáyé. Red carpet yóò bẹ̀rẹ̀ láago 5 rọ̀lẹ́, tó bá wá dọwọ́ aláago 7, àjọ máa gbàmọ́jú. Àwọn olórin tó dáńtọ́ ògúnnágbòǹgbò ni wọ́n gbé wa rìn till mama calls. Ambassador Ṣẹ́gun Nabi, K-Slicky, the famous Tunde Stainless, Ṣẹ́gun Osana àti Ayọ̀mídé Akìlọ̀, The Eminence gangan fúnra ẹ̀. Èrò ẹ̀túyáyá túyàyà máa bọ̀ ní Gravano Lounge tó wà ní kìlómítà 5, New Ife Road, Adégbàyí, Ìbàdàn. Wàrà àyè tirẹ̀ kó tó tán o. Table of four, 200K; table of six, 300K; couples table, 150K péré ni o. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, pé nọ́mbà yìí: 09123751052. An Evening with the Eminence Band, ayàgàyàgàyà, gbọ́ mi dáadáa, ìdán gangan nìyẹn.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Látàpá bí ẹ já mú ọ̀rọ̀ tí ẹni tí ń darí àjọ JAMB mọ́ kó tó di pé aṣojú òpó lẹ̀ fáwọn aráalé, torí pé àwọn aráalé náà ti ojú òpó gan ti ń ṣẹ́jú láì tí ì sílẹ̀, ṣùgbọ́n ẹ já mú ọ̀rọ̀ tí JAMB yìí mọ́. Àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin láti ẹkùn gúúsù ìlà oòrùn, wọ́n ní fún JAMB glitches tó ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ ìdójútì ńlá gbà fún orílẹ̀-èdè Nàìjíríà, pé kí ẹni tí ó ń ṣàkóso àjọ JAMB, Olóyèdè, kó mú báírò kó kọ̀wé bóun ò ṣe mọ́, kó fi ipò yẹn lẹ̀.
Èmi ò support k'Olóyèdè lọ. Ṣe rí tí a nídìí àti gbára wa gbọ́ Nàìjíríà, especially téèyàn bá show irú nǹkan tó ṣe yẹn, ó betray emotion, inú tó ń gan ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn wo ní sọ pé kó máa lọ the South East? Why?
Out of the six region, àwọn nìkan ni wọ́n ń pariwo pé kó máa lọ. Kò dẹ̀ síbi tí ó wà affected, kò sí region yẹn tí ó wà àti ẹ̀mọ̀ pé àwọn èèyàn wa lọ́hùn, àwọn okun ó fà ní kó wọ́n ti ní iṣẹ́ tán sí tiwọn, but South West gan ló yẹ kó gbọ́rọ̀ ìlérí jù, wọ́n gbé lérí, you understand? Láti wá sọ pé kó máa lọ yẹn, èmi mo sọ eléyìí tí mo fẹ́ sọ yìí o, ó ti fẹ́ ní owó ẹlẹ́yàmẹ̀yà nù. Ó ti fẹ́ ní inú, bóyá torí pé wọ́n rí i pé Yorùbá ni wọ́n fi ní kó máa lọ. Kí lè fẹ́ kó ṣe náà? Wọ́n ti ń conduct election ní Nàìjíríà tí nǹkan ó dàrú, tí ẹ̀ ní gbọ́ k'anybody sọ nǹkan kan. Ah, mélòó ni ká dárúkọ náà? Àwọn INEC chairman tó ti ṣe kíní, Òfin Whisky wà bẹ́ẹ̀, kí lorúkọ, Maurice Iwu wà bẹ́ẹ̀, tí gbogbo nǹkan dàrú tí wọn ò dẹ̀ no remorse. Bọ́mọ yìí jáde, I'm sorry, ó fi hàn pé ó nífẹ̀ẹ́ Nigerians, ó fi hàn pé ní gangan like education.
Ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lélẹ̀ kò ṣe fọwọ́ ẹ̀rẹ̀ rẹ̀ mú.
So no, yes, kò sí fọ.
Òun náà fi dìde bẹ́ẹ̀.
Ìdí tó ṣe ní kí tún exam ṣe ni wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ níjọ́ Saturday, wọ́n tún exam yẹn sí. Kí ni wọ́n tó fẹ́ kó ṣe? Gbogbo ẹ̀ náà la lọ́mọ tó ṣe náà, ṣùgbọ́n pé kó máa lọ yẹn, no. Tí ò bá tiẹ̀ ṣe, tí ò bá show any concern, ìyẹn tiẹ̀ yàtọ̀. Ó show concern, ó ṣe press conference, ó bí wọn gan, ó bà nínú jẹ́, ó tún ó ní gbogbo ibi tí glitches wà, àwọn ready láti wọ́n ti tún nǹkan yẹn ṣe, wọ́n dẹ̀ ṣe. Why tí wọ́n fi ní tí wọ́n fi sọ pé dandan kó máa lọ? Ọ̀rọ̀ wọn ò lè kò lè ṣẹlẹ̀ lórí inter expect kó ṣe, ó ti ṣe, wọ́n ti tẹ́ exam sí, that's it.
Dénkẹ́, ẹni à ń sọ
Kì í pẹ́ mọ́.
Kì í pẹ́ mú o. Ìlú tó ṣìkà bá sì pọ̀, ẹni eré a máa dààmú pọ̀ o. Tó bá sì rẹni tó ṣàgbé, èèyàn rẹ ní òyì kákèṣe èèyàn búkú o. Wọn lámùkùn ẹrù ẹ wọ́ ẹ lókè lẹ̀ ń wò, ẹ wò sálẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà mọ̀ dorí kodò díẹ̀, ẹ jẹ́ mú kọ̀ọ̀kan o. Ń gbọ́ lóye dédé, ẹni tó wà mẹ́tẹ̀lẹ́, kí ló kẹ́ ẹni tó wà mẹ́tẹ̀lẹ́?
Dìbò jẹ́rìí ni.
Ó ní bá ti ń ṣòwò, ó ní iye tó ń kó lẹ̀. Olóyè dédé ó kó bàǹtùbàǹtù lẹ̀. Ó ní kọ́kọ́ ní dówó náà, àwọn tó ń dówó náà pọ̀ ní jambu. It's a glitch, mafia ni. Ó ti step on toes. Ìgbà náà ti ń wá ṣubú ẹ pé bàbá ẹ̀ ọ lọ. That's the truth. So I'm not surprised at the end of the day pé technology fail. The man came out to cry. Mo lè sọ pé ẹkún tó sun, ẹkún yẹn pé sọ́nà méjì. Ẹkún àkọ́kọ́ ni pé, ah, ọwọ́ dẹ̀ bà mí gbẹ̀yìn. Ẹkún ẹ̀kejì ni pé wọ́n dẹ̀ bàṣẹ́ mu jẹ́. Àlèmọ́ ẹkún ẹ̀kẹta mọ́ ni pé wọ́n kó bá àwọn ọmọ ọlọ́mọ. Tí Olóyèdè ló wà nídìí technology, ló wà nídìí gbogbo computers, but the buck stops on his table.
Òun ní.
Only ọdún only olórí wọn òun máa hold responsible for anything that happens. That is why leadership is a very delicate thing. Uneasy lies the head that wears the crown. Nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ tán and you came on here and were full of emotions, jẹ́ sọ fún ẹ, emotion come performance o.
Ó yàtọ̀ síra.
Ó yàtọ̀ síra wọn o. If you come and start crying, what is the essence of the crying? Has it solved the problem? A strong man will not cry in the presence of the people. A strong man will keep his tears and look up boldly to speak truth and reality to people. Tó bá dénú lé ní ó lọ shed the tears. It's a sign of weakness when you cry outside. It's not a sign of strength. You cannot elicit pity from people. You don't elicit sympathy. The only empathy táwọn yẹn lè ní fún ẹ only when you are strong, tó dey come out boldly the way you came out pé I take responsibility and these are the reasons tí kìíní ẹ̀ fi ṣẹlẹ̀, and àwọn tó dẹ̀ responsible sí. You did not tell us àwọn kan ló responsible, àwọn kan kọ́ ló wà ní chat technology yẹn ni. Ìjọ tó ń sọ̀rọ̀ mẹ́rin pé and we are going to probe those who are responsible. So as a leader, wàá sọ fún àwọn tó responsible, àwọn tó fa wàhálà yẹn gangan. You didn't tell us.
Cover up wọn kó bá wa Nàìjíríà.
So why are you afraid to tell us those people are responsible? Or you tell us on investigation is going on and in the next 24 hours a sọ àwọn tó responsible tí wọ́n bà kíní jẹ́, tí wọ́n jẹ́ kó ṣeé ṣe. N tẹ́ ẹ̀ máa ń sọ nìyẹn. But you took responsibility pé èmi ṣàn gbogbo ẹ̀.
We know you are the leader, you take responsibility, but at the same time we must be able to understand what really happened. Who are those people that are directly responsible? You didn't do that. Ẹ wá bú sẹ́kún. That's where I have problem. Number two, ó ní wípé he has told us openly that he failed. Ìgbà tó tún máa gbé rẹ̀ mẹ́jídé, wọ́n tún fail again in 24 hours, 40 hours. Ní káwọn ọmọ bẹ̀rẹ̀ sí lọ ṣe exam. Many people doesn't know where to go and do the exam. Many people have WAEC njọ yẹn gangan, ẹ̀yin àti WAEC lẹ́lẹ́ máa ṣẹ̀dẹ̀. People begin to run helter skelter. Ẹ má máa fi Nàìjíríà ṣe problem. Bẹ́ẹ̀ fẹ́ gba NIN lọ́wọ́ wa, á dààmú. Bẹ́ẹ̀ fẹ́ gba BVN, á dààmú. Bẹ́ẹ̀ fẹ́ gba eléyìí, kí ló dé tó pé dààmú ló kọ wa?
At the end of the day, kò ní ọ̀wá ní.
At the end of the day, kí ni ọ̀wà ní kò wà ní wúlò lọ títí? Kí ni BVN tó wúlò ní ẹ̀wọ̀n mélòó náà ti mú tán títí mẹ́wọ̀n BVN, NIN? Gbogbo àwọn ọmọ Fúlàní ló táwọn láti Nìjẹ́ nǹkan kan, àwọn náà ná NIN sí pé pàwọn náà ní lọ́wọ́ ni. So what's the essence of all this when you know you are not ready to really utilize what you are doing? Again, àwọn South East tán ní kó resign.
Kó resign.
Sórí àwọn náà tán ṣe pé kó resign, kó resign ni. I begin to wonder kí ló táwọn South East kóra wọn jọ, tí o ṣe pé gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àwọn tó wà ní rep gangan ló fẹ́ pé let this marriage, tó yẹ pé yìí nìkan ni ẹlẹ́yàmẹ̀yà ti wọ̀ lọ́dọ̀ àwọn yẹn. And ẹlẹ́yàmẹ̀yà ti wọ̀. Why should it be only the South East people that are ebo ṣẹlẹ̀ ní Lagos, ó ṣẹlẹ̀ ní níbẹ̀ náà? Let me tell you something.
Bóyá àwọn ni wọ́n, bóyá àwọn ni wọ́n.
Let me tell you something. Sorry, sorry jọ, my dear. Ẹmọ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State bí àwọn parents mo ní ọkọ ẹ̀ lálákì ní ọ̀nà Adégbàyìn bẹ́ẹ̀, àwọn kan ní center kan bẹ́ẹ̀ nǹkan kan, wọ́n ní for the first 10 questions, kò sí answer nìkan ló wà, kò sí question.
Question, yeah, ọ̀tọ̀ no physics.
Inú physics, answer nìkan náà rí, kò sí question. Wọ́n tàwọn tó lọ lára tó lọ́sàn-án, ọmọ yẹn kàn mú. So all affect so many people. Èmi feel pé what Olóyèdè should have done òní pé kán mú sùúrù, kó ṣe fire brigade approach tán ṣe yẹn. Ibi tí mi like yẹn.
Lo result yẹn ó di bíi September.
Ó ní September. Why can't conduct a new one for everybody? Because àwọn ẹnìkan kan ló affected. There are some students who are also affected. It should have been for everybody pé ti jẹ gbèsè already.
Irú ibi tí wọ́n ti fi answer lẹ̀ ọ question tí yóò sí answer yẹn kan fi ṣe.
There are so many CBT centers that have not performed optimally, tó pé àwọn yẹn ní problem níbẹ̀.
Wọ́n pè jọ yẹn, wọ́n pè náà. Ẹ àti pé ṣe rí ti Ti South East tẹ sọ, mo rántí pé ẹ pé bẹ́ẹ̀ ni ọmọ kan ti doctor JAMB result yẹn gbà.
So evaluate wọn. Ah, àwọn tí wọ́n ń support.
Èmi máa rántí ni o mo
Tí Ekwesi ele Ekwesi gbogbo ti ń bú tó ń bú ọlọ́mọ̀wé tún family. At the end of the day, tọmọ yẹn jíwèé.
Ẹ ti gẹ́tì.
Àwọn yẹn máa ń sáré, wọ́n máa ń sáré react gan.
Bóyá ló jẹ́ kan South East ó sáré.
Àwọn ọmọ ìpa ọmọ wa wọn kó bá
tó ráyè wọn ráyè yìí kíní yẹn.
Irọ́ kì í ṣe kó tó mọ̀ ráyè.
07041001 887.
Ibi South East ló ti wá.
Àìkú èsì ele àbí kí ló ń kọ ìyẹn tún support ọmọ yẹn, wọ́n tún bú JAMB.
Ẹ mọ̀ pé ibi tí kálukú bá ti ní certificate.
Wọ́n yíwèé mẹ́, wọ́n yíwèé níbẹ̀ yẹn, àwọn ọmọ yẹn yíwèé o. South East ò yíwèé o, ọmọ yẹn ló yíwèé.
Ọmọ ẹyọ kan tẹ́ ẹ rí.
Èjì afro people ló ti.
Ọmọ ẹyọ kan tẹ́ ẹ rí tó yíwèé.
Ó fẹ́ profile, ó fẹ́ profile. Béèrè question kí n dán lóhùn, béèrè kọ̀ọ̀kan.
Ṣé Ìbàdàn ló ti wá?
Ìbàdàn kọ́.
Ìbàdàn kọ́, ike bọ́ ló ti wá.
South East ló ti wá, ilé àwọn South East.
Ẹ màsìkò tí tó fún ẹ̀yin ará lé láti wá dá sétò tó kàn wá láàárọ̀, 07041001.
Afghan nìyẹn.
Honourable Speaker.
Ah, ok, àwọn Afghan ni.
Honourable Speaker, ẹ mọ̀ jẹ́ kíkọ́ mi fẹ́ mi.
Irọ́ mi tí ò yé
mi béèrè béèrè lọ́wọ́ mi, profiling ló ń ṣe.
Ẹ rántí orúkọ ọmọ yẹn.
Bí kò ní kájá bùyàn jẹ, ta ló lajá, níbo ló ti lajá, ẹ ta ló ń pààyàn kiri àdúgbò tó ń daran kiri, wà ní Fúlàní ni ló ń pààyàn kiri, níbo ló ti wá, wà ní èkó bo ló ti wá, Wà ní herdsmen, ní herdsmen, darandaran.
Herdsmen.
Ẹ má gbọ́, ẹ dúró.
Àwọn wo darandaran? Àwọn wo darandaran?
Àwọn Fúlàní ìran wa ìdáran kiri díà, ìran wa ìdáran kiri.
Ara àwọn tó ń daran ní South.
Ẹ̀yin mọ́ kẹran fún Fúlàní, ẹ̀yin mọ́ kẹran fún Fúlàní, ẹ̀yin náà ní hàn kan fún wa, ẹ̀yin gan ní wàhálà lọ́wọ́ o.
Láti wọnú
Gbogbo ẹran yín Fúlàní bá yín dà o, bóyá ẹ̀yin gan lẹ́jẹ̀ ń kóbò fún un, gbogbo yín láàyè di yín o.
Iṣẹ́ darandaran làwọn ṣe ń jẹ.
07041001 887 fún ẹ̀yin aráalé láti bá a dá sí ètò Ṣókàn Wá láàárọ̀ yìí. Fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá láti ilẹ̀ òkèèrè, +447405697158, +447405697158.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Hello.
Hello. Hello, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Orin pásítọ̀ ni màá lò ní àárọ̀, Adéníkẹ́ Òjèrèbí.
Ajídàgbà.
Mo dẹ̀ kí àdúgbò, mo kí Comrade Fẹ́mi náà bẹ́ẹ̀, mo dẹ̀ kí Speaker of the House, ẹ káàárọ̀. Ṣe rí ti JAMB, mi ní sọ much lórí ẹ̀ because speaker wọ́n ti do justice yẹn, wọ́n tó yẹ kéèyàn sọ lórí ẹ̀ náà ti sọ. Bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ ti àwọn tó ń fẹ́ coalition government kan tó fẹ́ ṣe, òun ni mò ń wò, coalition tó láwọn fẹ́ ṣe. Ṣe rí ẹ̀ẹ̀kan mi Fẹ́mi, ṣe rí ẹ̀ tí mo mọ̀ pé mọ Nigerian politics dáadáa, and speaker dẹ̀ ti sọ òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ fún yín. Ṣe rí àwọn tó wà ń bẹ̀ yìí, kò sí ẹ wo Àtíkù, ẹ wo Òbí, èwo ni ò tí ì sí ní party mi rí nínú wọn? Wọ́n kàn fẹ́ grab power ní tó bá tún débẹ̀, àwọn gan máa fẹ́ worst ju Tinubu yìí lọ. Ẹ wo ẹ Comrade Fẹ́mi, mo mọ̀ pé ìgbà tí pàdé yín ti lose party, tó ti lose ẹ̀ Professor Ọ̀ṣínbàjò, ìgbà yẹn lẹ́tí against Tinubu, ìgbà yẹn lẹ́tí against Tinubu. Ṣé rí kan tó bá mo mọ̀ pé yìí náà fẹ́ kí Nàìjíríà dáa bẹ̀yẹ́ kí nìkan wà níbi táwa ti ń pè é. Ṣé rí tí election bá ti lọ, gbogbo aráàlú wọ́n máa support government tó wà níbẹ̀ láti jẹ́ kó succeed. Ṣé rí ọ̀pọ̀ ẹ̀wù ìgbà tí Tinubu ti wọlé ń sìn, wọ́n jẹ́ kó tiẹ̀ face governance, a máa mélé yìí ni o. Mo gbẹ̀dẹ̀ sọ fún nǹkan fún yín, ẹ tó ní kẹ̀wọ́ náà máa gbọ́. Ṣé tí Tinubu bá fail, Ọlọ́run má jẹ́ kó fail o, ọmọ tálíkà ló máa jìyà o. Àwọn ọmọdé ọmọ Tinubu ò lè jìyà mọ́ o. Irú àwọn ìyá àjẹlọ́wọ́ Tinubu ní ìgbélu yẹn àṣẹ anything bẹ̀tà wá ní kí Nàìjíríà wà òkè. Tí Nàìjíríà bá wà òkè, ẹni tó bá wà ní London tá a bá fẹ́ wálé kára ticket, a lè máa wálé lẹ́ẹ̀mẹrin lọ́dún. Bàtà wọn fẹ́yìn tẹ wà nílé ẹ̀ ní tẹ wà ń bẹ̀ ẹ̀ ní fún wa lọ́rùn, ẹ̀yin náà ti jẹun yó. You understand? Àwọn tó ẹ jẹ́ ká wá àwọn èèyàn míì tán bá ẹ wò bí honourable speaker ọkọ mi Fẹ́mi lè máa rí nǹkan tí mo fẹ́ sọ yìí, and with all due respect to Obi, ṣé ẹ̀rọ kò bí ní ó ní nǹkan tó take láti lead Nàìjíríà? Kò ní. And madam tún sọ kí nìkan fún yín, either we like it or not, mi ní làmọ́lẹ̀ tó rágídí ìgbóná máa fi sọ̀rọ̀. Ó láwọn kan tó yẹ pé a máa máa ṣe lọ ni, kò sí bọ́ ìfẹ́ ṣe kán tó dórí ìjọba Nàìjíríà ẹ̀ á pẹ́ àti tó máa yíwọ́ àwọn padà. Ẹ wo ti JAMB tí pásítọ̀ sọ́nsìn, sẹ́yìn nìkan lẹ wà nílùú tẹ ní kí máa yẹn resign. Tẹ́rí anybody tí ò bá ti rí rẹ̀ as part of this country, mi ní la mi ní dárúkọ ẹ̀yà kankan, tẹ́ ẹ̀ bá ti ríra yín pé bákan náà ní gbogbo wa, kẹ́ ẹ tó di Nàìjíríà president á pẹ́ o. Ẹ máa gbé tó bọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ọlátúbọ̀sún Adéṣọlá lórúkọ mi o.
Yes.
Mo kí honourable speaker, mo kí wọn dáadáa. Ẹ rí kí mọ́ gbà yín lákòókò kí ìlú wa yìí, nígbà tí bí a ṣe ń ṣe ètò ẹ̀kọ́ ní South West, ti North àti East, tí understanding wa bá tó, tó bá tó súnmọ́ra wọn, làwọn ìwà kó tó yí padà. Àìjẹ́ bẹ́ẹ̀, torí irú bí level of education bá ti ṣe rí iná nírú àwọn tá a máa kó sí house méjèèjì, thinking wọn bí ó ṣe mọ rí kò ní í dọ́gba. Sòkòlò wọn ó jọ kó ṣe àánú fún wa ni o. Bẹ́ẹ̀ ni irú tí Alhaji Atiku Abubakar, ìròrí ìjọ́un tí ń bẹ lọ́kàn àwọn northerners nípa pé kò sí táwọn ò lè ṣe láti grab power, pé born to rule, tí kìíní spirit yẹn ní gbogbo kí ni a lè pẹ́rù wọn tó ń wá mọ́ láyé. Ẹ ti ṣe vice president fọdún 2, so àdúrà wọ́n gbà o. Mo kí ọ̀nà fìkà lẹ́ẹ̀kan sí o. Mo máa ń gbádùn analysis yín, ìwé kíkà hàn, ìrírí ayé ó hàn lára yín. Olúwa wà pẹ̀lú yín, àgídìgbò níbàjẹ́ o.
Ẹ ṣeun, gbogbo wa ti rí ń bí náà nìyẹn.
Agidigbo 88.7 FM.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù.
Àsàlámù àlékún múmìnì múmìnà, ọ̀dà àbáhùn àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní yídì géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá Abdulrahman Oríyọmí Hamzat onígbẹ̀yìn bẹ́ẹ̀ o. Èmi ní mọ̀ kí n káàbọ̀ pé sàlámù àlékún. Ìpàdé di Wednesday ní ìdí géètì láago 7 àárọ̀. Ọlọ́mọdé ń gbẹ̀yìn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ Islam ìlàlẹ̀ àmọ́.
Àṣẹ bẹbẹ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹbẹ ìsìlámù àwọn máa ti gòkè lọ.
Mommy, Mommy, you want to watch YouTube?
Ah, not my phone again. Every time YouTube, YouTube, YouTube.
But Mommy, you want to watch YouTube.
You want to watch YouTube? Not with my phone. Ah, go and watch TV.
But there's no YouTube on our TV.
That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV, even our own TV.
Really? Yay! Thank you, Mommy.
Oh, you're welcome.
Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine.
Bro, I'm really tired of being in the friend zone.
Why? It's lovely.
You can't be serious.
100%. Take Shade, for example. She's strictly a friend. She mentioned my name at Betano and I got 1,000 naira free bet.
Friend zone it is then.
Now everyone wants to be in the friend zone. Refer a friend at Betano and both of you will receive a 1,000 naira free bet. Betano, the game starts now. Bet responsibly. Available only to those over the age of 18.
Agidigbo 88.7 FM.
Ẹ já tún lọ báyìí náà kó tó di pé a tún mú ìpè látọ̀dọ̀ àwọn aráalé. Gómìnà Uba Sani àti Middle Belt Forum. Uba Sani ní iṣẹ́ òun òṣì ló fa insecurity ní northern Nigeria. Middle Belt Forum ní extremism ló fà á. Bó jẹ́ pé lóòótọ́ iṣẹ́ òun òṣì wà ń bẹ̀ o, pé ṣùgbọ́n majorly ní táwọn rí gẹ́gẹ́ bí tí ó fa ètò ààbò tí ò dúró re ní extremism. Kí lẹ extremism?
Ìgbà tí ẹ bá go too far lórí belief kan, when you go too far regarding philosophy or any belief. Now ẹ jẹ́ àwò báyìí. Number one, ẹni tó sọ pé ìṣẹ́ àtòsí wọ́n correct. Tá a bá wo àwọn factors, there are a lot of variables tí ẹ lè consider. So lára ẹ̀ ní pé ìṣẹ́ wo ibẹ̀ yẹn náà tẹ́ bá wo náà, for example, ẹ wo fídíò tá a show lánàá táwọn èèyàn wá sí Lẹ́kì. Look at the way those people, look at the way they dress, very ragged. Kò sí interfile tí àmì àmúyẹ tẹ́ mọ̀ pé human being ló dúró. So wàhálà wà ní north gan. Kò dẹ̀ sí nǹkan mi jọ pé wọ́n kẹ́yìn sí western education. Kì í ṣe gbogbo wọn àwọn tó lọ school wa, they studied abroad, but mo ń sọ pé very higher percentage of them, bí 75% of them, wọ́n consider education gẹ́gẹ́ bí nǹkan tó paramount. So ẹ dẹ̀ mọ̀ pé a sọ pé education ni passport to success, but in one way or the other, ó mọ lead yẹn sí ó mọ lead yẹn síbi tá a mọ̀ pé ó máa lẹ́nu bẹ́ẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní north lọ́wọ́lọ́wọ́ báyìí láti ìgbà wo ìwáṣẹ̀ ni o till date, wọn kọ bí ara sí ìwé. So àìníwèé, àìkàwé, ó affect wọn. Iṣẹ́ òun ò sì dẹ̀ ní tó bá fẹ́ tán, èèyàn lè ṣe business o kó make, èèyàn lè ṣe every other thing o, but wọ́n fọ̀nà bẹ̀ hàn wọ́n. Ọ̀nà tó fi hàn wọ́n, ọ̀nà kan ni ọ̀nà yìí pé ẹ lọ ṣàgbé. Báwo lọmọ ṣe jẹ́ bí ọmọ 8 years tẹ́tì fàbọ́lé lọ́wọ́ pé kó lọ́mọ tọrọ oúnjẹ jẹ? That kind of culture anyway kò help wọn. Ó dẹ̀ káwọn tó jẹ́ bíi tójú wọn ti là láàrin wọn, ó yẹ kán ti rírun kan bẹ́ẹ̀ pé nǹkan yìí tún kó bá wọn fọ́dà ni. But torí pé tí wọ́n bá ti lè fọ̀nà hàn wọ́n, tí wọ́n bá ti wà enlightened, tí wọ́n bá ti kàwé tán náà, tójú wọn là, wọn ní lè mọ rí wọn lò fún iṣẹ́ tó fẹ́ lò wọ́n fún. So ẹni tó sọ yìí pé ìṣẹ́ òun òsì ló fà á, ẹnìyẹn kọ́ rẹ̀. Tí ẹ bá ti wá identify problem, kí ni tó yẹ kẹ́ ṣe? Dẹ́ ẹni tó dẹ̀ sọ yìí pé ẹ kì í yẹn nìkan kọ́ pé extremism ni òkú ẹ bá ti gbígbé yẹn bá fa ipò sórí ni ẹ wọ́n tẹ́ bá ti wo kíní kan tẹ́ múra sí kankan kankan jù, most especially ẹ̀sìn, you understand, ó ṣàkóbá fún wọn, because how could somebody tell you wípé ńgbà tẹ́ bá tó ṣe báyìí lẹ́ẹ̀tọ́ rọrùn wọ̀? Gbogbo irú àwọn nǹkan tán package wọn lórí tí wọ́n dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, because àwọn tó wà ń bí náà wọ́n ń ṣẹ̀sìn, wọn package irú nǹkan bẹ́ẹ̀ sí wọn lórí. So nǹkan tán ti indoctrinate wọn lórí yẹn, nǹkan ni wọ́n jókòó lé lórí For them to be able to foment trouble. So those two factors, òótọ́ ló wà ń bẹ̀. There are others o. Ìjọba gan ò ṣetán láti tú wọn sílẹ̀, torí mo rí pé àwọn tó jẹ́ olówó wọn, àwọn tó wà ní tó jẹ́ alágbára wọn bẹ̀, inú wọn máa ń dùn láti pé àwọn people yẹn ń ṣiṣẹ́ tí ò dáa. Àwọn tó wá ń jẹ́ onítọ́ láwọn wá sí Lẹ́kì bá ṣe mí ìmọ̀rú iṣẹ́ tẹ́ fẹ́ fún wọn ní, I don't know, ní oil company, kí ẹ sọ pé kí wọ́n máa bọ̀ wá sí refinery, wọ́n fẹ́ ṣiṣẹ́. Like irú iṣẹ́ wo?
Wọn ló wà ń bẹ́ẹ̀ ni.
Like irú iṣẹ́ wo? So permit me to say, tó bá ṣe pé lóòótọ́ ni Alhaji Dangote wọ́n bá mọ̀ sí wíwá wọn, àwọn gan ò ṣe dáa tó, because ẹ bá rí wọn bá ṣe rí, nylon bag wọ́n gbé lọ, wọ́n wọ bàtà wèrè yan kọ́dà, wọ́n look ragged, wọ́n look tattered, wọ́n look battered. So the only way tí àwọn ìjọba wọn sì mọ̀ tán lè ṣe bẹ́ẹ̀ ni pé kán tì wọ́n sí school. Ìgbà tí Jonathan wọn bẹ̀, ó kọ́ school fún wọn, nomadic kìíní wọn lọ, ewúrẹ́ ló ń padà sùn síbẹ̀. So ọ̀nà wọn bẹ̀ yẹn, ó dà pé àwọn tán sọ̀rọ̀ pé factors tó ń dà gbogbo wàhálà, tó ń dà success wọn, tó ń fa nǹkan níbi tán wà, Insecurity, àwọn yẹn gbà.
tó fa insecurity.
Ebi wà nù ẹ̀, ìṣẹ́ wà ń bẹ̀ lóòótọ́, àìkàwé wà ń bẹ̀, ẹ̀sìn wà ń bẹ̀, a lot of things ló wà ń bẹ̀, àgbàsódì, fífa nǹkan sórí, nǹkan tó kó bá wọn bẹ̀ nù. À ń sọ̀rọ̀ njó nípa drug or no drug, and the different was telling me, a security officer sọ pé tí n bá dé North, kò sí nǹkan sọ di drug ń bẹ̀ láti mú. So ṣé ìyẹn múnà? Ṣé wọ́n máa ń béèrè tí n bá rí wọn pé ṣé yìí náà dẹ̀ ní parent bá ṣe níbí ipe kọ́ ọmọ yín dẹ̀ jáde kó look like this, kínú yín dẹ̀ dùn pé ọmọ yín jáde, kó lọ school, kó lọ kó kẹjọ jókòó sínú ilé? So I don't know, federal government need àtúntún ṣiṣẹ́ lérí àyẹn láti rí i pé wọ́n douse the tension insecurity. As long as wọ́n bá ń lọ báyìí, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í pààyàn àwẹ̀ ọ̀ràn o. Like I said yesterday, ìgbà tí arákùnrin yẹn ní pé kán lọ gba àwẹ̀, Governor Zulum, àwẹ̀ yẹn ọ̀ràn o. Mo sọ lánàá bí ká pé ní China wọn nígbàwẹ̀ o. Àwọn afojú wò ó pé ta ló fa wàhálà. Tó bá dẹ̀ ti gẹ́tẹ̀ tó fa wàhálà, wọ́n ṣèdájọ́ ojú ẹsẹ̀ mú tó yẹ kán ṣe fún. So ọ̀ǹtí tí wọ́n bá tó gbèrú gbèsè bẹ́ẹ̀, insecurity ó máa jọba. Tó dùn mí ni pé wọ́n ń kóra àwọn èèyàn tó wà bí wọ́n wá ń pa àwọn èèyàn tó wà bí kápọ́dọ̀ wọn nìkan wọ́n fi sí ni. That could have been better.
Sórí insecurity, àwọn méjèèjì tó sọ̀rọ̀, Uba Sani àtàwọn Middle Belt, they are both right, but you see, Aristotle ló sọ nǹkan kan pé not to know what happened before you are born is to remain a child forever. And he also promulgate pé the most important aspect of human life is his history. No wonder tán fẹ́ẹ́ fi bá ní history Nigeria back, wọn fẹ́ ká yẹ wọ́n dá ni wọ́n fi bá ní. Thank God wọ́n return it back.
Ó ti padà báyìí.
Ṣe rí the Fulani Jihad of 1804 tó parí ní 1808, ṣé ń gbọ́ tí mo sọ fún yín? Ọ̀nà ń pè is a Fulani revolutionary jihad ni tá ń pè ní the Sokoto Jihad, led by Usman Dan Fodio. At that point in time, òní wọ́n wà able to conquer so many things ló lead to Usman Dan Fodio Jihad, the way he left where he came from and the way he came and established a Sokoto Caliphate. At that point in time, àwọn area kan wà tí wọ́n lè overrun, tí wọ́n conquer. For example, the El Kanemi of Borno Empire, wọ́n rí conquer.
Àwọn méjì náà ni.
And part of Yobe, wọ́n rí wọn conquer because àwọn Kanuris wọ́n pọ̀ níbẹ̀, and led by that great warrior El Kanemi. So ìgbà tí ọ̀rọ̀ Boko Haram fẹ́ bẹ̀rẹ̀ yìí, there has always been a target in Borno pé they will have to overcome Borno too. They have to overcome the Kanuri. They must establish a caliphate within the confine of the Borno, and that was why they started from Borno. So àwọn tó ní extremism ni, they were right pé extremism ni. Gbogbo ibi táwọn kọ́ńkọ́ àpapọ̀tá ní Usman Fodio, ó máa fi nephew ẹ̀ síbòmí, á fún ọmọ síbòmí as emir.
Fún flag.
Fún flag. And people doesn't know, even the Hausas were overrun. Hausas are not pagan. Wọ́n ṣe pagan báyẹn, but they term them as pagan because of the ambition, that desperation to establish a caliphate. So ìgbà tí wọ́n fẹ́ wá wọlé pátápátá náà, wọlé sí Borno, pé Borno, it was unconquered because of El Kanemi. At the end of the day, wọ́n overrun Borno, wọ́n gba 14 local government gbà yẹn. Ibẹ̀ ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀ pẹ̀lú Boko Haram. Are you getting what I'm saying? Now we have ISWAP also ní West Africa. We have ISIS also. This group are extremists. Extremism ni.
Àwọn aláṣejù.
Aláṣejù ni wọ́n, ìgbàgbọ́ òdì òní wọ́n ní. How can you say book is haram, Western education is haram?
They hate anything Western. Are you getting what I'm saying? So teaching yẹn náà kó sórí ọ̀pọ̀lọpọ̀ tó fi recruit wọn. Ó wà bẹ́ẹ̀ pé kí ni reason tó fi recruit wọn?
Sínú bandit.
Àwọn yẹn ló tún di bandit. Ìgbéyàwó náà bẹ̀rẹ̀ sí kidnap àwọn èèyàn to make money láti fi ràbọn. The essence tó fi bọ́ sí kidnapping kankan mímì is for them láti fi ràbọn, láti ra munitions, because they are looking for finances, and financiers wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn yẹn ti identify wọn. So in order to get more finances, they have to resolve to kidnapping, getting ransom láti fi ra munitions. Ọmọ gbọ́ mi? So most of these things as a result, kí ló tó fi ráwọn yẹn recruit? Because over time in the modern day Nigeria pàápàá, àwọn northern leaders did not want kọbi ara sí education. Èmi lọ sí Borno ní 2004. Mo lọ shoot film kan bẹ̀. Ibi tá a ti ń jẹun lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ àti ìparí oúnjẹ kan sọ̀rọ̀, wọ́n ń gbé oúnjẹ wájú wa, wọ́n sì la gbọ́dọ̀ nà wọ́n mọ́. So you know the extreme poverty tó ravage in northern states, not to talk of Zamfara and other places. So àwọn leaders wọn, ọ̀tọ̀ ní tán face. And don't forget, most of their leaders, they are both spiritual and political leaders. Wọ́n gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Àwọn náà ní méjèèjì.
That was why indirect rule tó fi succeed in northern state, yóò succeed in southern state, kò succeed in South East, kò succeed in South South, kò succeed in South West. So they were able to infiltrate them because poverty pọ̀. Now go to the north, you see the extreme poverty. Wọ́n ní ọwọ́ tó bá sì dilẹ̀, ó lè ṣùn yá lò. Ìdí nìyẹn tó fi jẹ́ pé recruitment easy gan ní north. Into Fáwọn oníwàhálà bí, àwọn Àwọn ọ̀daràn.
Fáwọn oníwàhálà bí. Àwọn ọ̀daràn.
Wọ́n ráyè recruit wọn, wọ́n promise wọn níyàwó, wọ́n promise wọn pé tó bá kú, ìyàwó méje ni wàá fẹ́, ẹ̀ virgin méje ni ó wà níbì kan, wọ́n tó bá kú, smart tire ni. So these are false teachings tó ń gbé sí wọn lórí that has indoctrinated them, that has brainwashed, ó ti brainwash wọn. Kò dẹ̀ síbẹ̀ tí recruit àwọn yẹn sí army, tẹ́ recruit wọn tí wọ́n ní padà sínú ideology wọn. Ìdí tó fi jẹ́ pé wọ́n ní repentant Boko Haram. Kí ló ń jẹ́ repentant Boko Haram? Deception burúkú ni, tí ó sì justice, tí ó sì kankan yẹn pa àbẹ́yàn ẹni ó repent jẹ́ ẹ̀rọ lẹ́wọ̀n ni. So these are the profile wọn ká wọ́n tẹ́sẹ̀ kéré, tẹ́sẹ̀ òkèrè. These are the reasons why insecurity persists so much in the north. Nítorí pọ̀ nìyẹn. Poverty is one of it, extremism is another. But what do we see? Who are those religious leaders? What are they preaching today? Are they co-opted into ensuring the sanity in the north? Some people tó bá preach what is right fún wọn, tó ṣe wá sí gidi fún wọn, wọn lọ ń pa wọn ni. Ìgbà tí Boko Haram kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n rò pé Christian ní Boko Haram wá wá. Kò ń ṣe Christian, everybody ló ń pa, àti Muslim àti Christian ni. Even the Muslim faithfuls, gbogbo wọn sá, wọn sá dànù ni, wọ́n bà village wọn jẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. So they are not really Muslim ardent tí ó jẹ́ pé wọ́n serious. They are extremists.
Àwọn aláṣejù ní ẹ̀sìn.
Aláṣejù ni wọ́n. So àwọn yẹn right pé extremism wà lára ẹ̀. Ṣe àwọn yẹn right pé poverty ó wà lára ẹ̀, because if you are poverty stricken, ẹni tó ní poverty is an abuse of destiny.
Poverty náà.
Ẹni tó bá ti wà poverty stricken, kò láì dí àmọ́ o.
Àwọn èèyàn ní ó mọ̀ ronú fún un.
Ẹ máa ronú fún ni o, gbígbà tí ẹ wà lẹ́wọ̀n ni o. So that's the situation in the northern states. Ẹ wo poverty index now. Look at the poverty index. Look at Sokoto, look at gbogbo ẹ, look at the Zamfara, 78%, 80 something percent. Tó bá dẹ̀ come to the south, 24, 32, 21 only. But look at the northern, no, look at northern state. Ẹ lọ sí Google, ẹ lọ Google ẹ, kẹ lọ Google poverty index, kẹ wo the north, how they are being ravaged by poverty. So our leaders wọn dẹ̀ ní ṣé wọ́n gba allocation láti yọ yìí? Kí ni for allocation wọn ṣe? The elitists in the north have taken time to impoverish their people and put them in perpetual poverty to control them. Nítorí ṣe nìyẹn. Àwọn little ones tó wá lọ wé, àwọn ló ń rúlu wọn, kò bá tán.
Subsequently, a mọ̀ mú ìròyìn wá lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní yàjóyàjó, eléyìí tí ó ní ṣe pẹ̀lú pé àwọn èèyàn kan fẹ̀sùn kàn pé àwọn kan, yálà iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n pè ní àbáwọn elétò ààbò míì ni, pé wọ́n yìnbọn ní agbègbè kan ní ìlú Ìbàdàn, tó ṣe bẹ́ẹ̀ tó mú ẹ̀mí akẹ́kọ̀ọ́ kan lọ. Ọ̀rọ̀ ọ̀hún ti fẹjú. Gẹ́gẹ́ bí ìròyìn kan tó tún tẹ̀ wá lọ́wọ́ gan, wọ́n ní ọ̀rọ̀ náà ti dé ọ́fíìsì gómìnà báyìí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Nígbà tí àwọn ìròyìn wa mi ò bá tún mọ́ wá àtàwọn ètò míì, ẹ láǹfààní àti mọ kí ni tó jẹ́ òkodoro ọ̀rọ̀ níbẹ̀ gan. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Honourable Ọkọmifẹ́mi, ẹ jẹ́ àmọ́ lórí.
Láti ọ̀dọ̀ mi, Comrade Fẹ́mi Babalọ́lá Ọbàgẹ́, ó dàárọ̀.
Ṣẹ́gun Ògúngbẹ̀yìn ni mo ń jẹ́.
Adẹ́nìkẹ́ ọmọ bíbí inú Ṣọlá ló kọ tèmi náà. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.
Agidigbo 88.7 FM.
Gbogbo ọjọ́ 27 oṣù karùn-ún làyájọ́ ọjọ́ ẹ̀yìn ògo wẹ́rẹ́ ẹ̀yìn.